Nínú ìràwọ̀ afẹ́fẹ́ yìí tí mò ń sọ yìí, wọn ò gba gbẹ̀rẹ́, wọn ò gba nonsense, ṣùgbọ́n wọ́n jẹ́ ògo ìràwọ̀. Èèwọ̀ wọn ni sà, wọn ò yá àyàn ní nǹkan. Ọ̀rẹ́ mi, yá mi ṣù, yá mi bàtà, yá mi ilé, yá mi ilé, má dán o. Tó o bá dán o, ogun ní sí ogun nínú ayé rẹ. Ẹ wá dìídì lọ rèé máa bọ rí yín. Gbogbo yín pátá ni omi títù. Wọ́n ní wòlíì sọ pé èèyàn bọrí sà, wọ́n sọ wà ní Bíbélì.
Fẹ́ béèrè pé wo ni.
Èwo ní bíbọrí sà? Ẹ jẹ́ n sọ fún yín, Yorùbá mọ̀ náà, orí làbá bọ àbá fòrìṣà sí. Ìbálòpọ̀ látẹ̀yìn, gbogbo ìràwọ̀ omi tẹ́ ẹ bá ti ṣe é fún, ẹ ti kó bá ayé wọn tó tálẹ̀. Ọ̀làjú ló dé ló bo gbogbo àkọsẹ̀jayé mọ́lẹ̀, làwa ń pè ní astrology báyìí, pé à ń wo àwọn kan astrology, àwọn kan kan kan.
À ń wòràwọ̀.
À ń wòràwọ̀, nítorí ìmọ̀ ọwọ́ wà náà tó fa ogun sínú ayé iṣẹ́ mọ́ wòlíì ni o. Nítorí pé kí ni wòlíì aríran ilé, aríran ilé, aríran ilé, bẹ́ẹ̀ kò jọra wọn. Ìran tá ń rí fún wọn tí ò ṣiṣẹ́, ta ló ń tara wọn jẹ? Mo máa ń sọ, mo ní gbogbo nǹkan pátá tá bá wọ fídíò fídíò wa yẹn sọ, mo ní aṣọ nípa ẹrọ ẹgbẹ́ngbà yẹn, mo ní kò sí ní tó jẹ bẹ́ẹ̀. Wọn ò ń dì í, wọn ò sì yà nínú àkọsẹ̀jayé yìí. Mo máa sọ nǹkan kan fún wa lẹ́nu tẹ́ ẹ mọ̀ wípé lóòótọ́ àkọsẹ̀jayé gan bẹnu Bíbélì.
Àkọsẹ̀jayé wà lójú.
Àṣà tó dé tá a dè múlò dáadáa, wọn mo ní tó bá wà bẹ́ẹ̀ já mi nírọ́. Káwọ Samson, Samsoni, àṣírí àkọsẹ̀jayé ògo àbáwáyé rẹ̀ sọ fún wípé obìnrin, irun orí rẹ̀ wọn gbọ́dọ̀ fọwọ́ kàn, kò gbọ́dọ̀ jẹ́ nǹkan ẹ̀gbin. Wọ́n dẹ̀ sọ fún wípé obìnrin àjòjì kò gbọ́dọ̀ tún fọwọ́ kàn. Ṣèbí ẹgbẹ́ tẹ́ ẹ ti di ẹrù fún, tẹ́ ẹ ti lé, ó ṣe tó ń tẹ̀lé rẹ káàkiri lọ sẹ́dọ̀ wòlíì mi àbí ibòmí tó tún gbà lọ. Aláàlẹ́ nǹkan sẹ́yìn sà, kò yẹ kó tún gbèrú ẹ̀. Ìràwọ̀ omi, ìràwọ̀ afẹ́fẹ́, ìràwọ̀ erùpẹ̀ àti ìràwọ̀ iná, mẹ́rin ni wọ́n. Ẹyọ kọ̀ọ̀kan pín sí ọ̀nà mẹ́ta mẹ́ta. November 22 dé December 21, torí àkókò. Ìràwọ̀ iná alátùpà, lórúkọ Jésù, a ò ní kúrèwèrè. Ìràwọ̀ yìí, ìràwọ̀ tó kọ mí lóminú ni. Lóòótọ́ wọn mọ̀ọ́rẹ́, ṣùgbọ́n wọn kì í pẹ́ láwùjọ, wọn ń tọ́jọ́. Wọ́n máa ń tọ́ wọn lówó, ọmọ wà òkè, ṣùgbọ́n ọjọ́ orí wọn máa ń lò ní ikú ká tó lọ. Ìràwọ̀ wọn ló mú wáyé bẹ́ẹ̀. Wọ́n jọ́ ọmọ aláàánú, wọ́n jọ́ ọmọ tó máa ń pìtì èèyàn, wọ́n jọ́ ọmọ tí ó máa ń ṣọ̀yọ̀yà kankan. Ọlọ́run fún wọn lẹ́bùn àti ìmọ̀ ìjìnlẹ̀, ṣùgbọ́n kòkòrò wọn ní kòkòrò yẹ ká gbádùn kòkòrò yẹ kí n lò bẹ́ẹ̀. December 22 dé January 19, erùpẹ̀ eruku. Dẹ̀ nínú aṣọ tó gbọ́dọ̀ máa wọ̀dún ní brown. Ibi tó o bá dé wà láwùjọ tó o bá wà, bó o bá jòkó báyìí, ojú àpò lára rẹ̀, má bínú. Ìràwọ̀ ẹ ló fà wọ́n yẹn mára, ìràwọ̀ ẹ ló fà yẹn mára. Ìwà àtomi ọ̀rẹ́ ni yín o, ìyá kan náà ló bí yín. Ẹ lè jọ máa ṣọ̀rẹ́. Tó bá ní friends, ní ọ̀rẹ́, ẹ lè bá wọn kẹ́gbẹ́, o lè bá wọn ṣe, ṣùgbọ́n ọjọ́ tí inú bá ti bú ẹ, ìwọ ló máa pa, ìwọ ló máa rẹ́yìn wọn. O gbọ́dọ̀ gba àjọjẹ àgbàdo ẹ̀ ń jẹ lẹ́nu sà. Ọ̀rẹ́ mi, wá jẹ lẹ́nu, wá jẹ, kò gbọ́dọ̀ bàjẹ́. Ọ̀nà àbáyọ fún gbogbo ìràwọ̀ yìí, ẹ wá ìdí ogun ayé yín, ìdí ogun tó ń jà yẹn, kí má yé sá káàkiri, yé sá káàkiri. Wá ògo wo ni, ìràwọ̀ wo ni mò ń lò, kí ló yẹ kí n ṣe, dẹ́ kí ni mo lè ṣe tí ayé mi á fi dìde? Aṣọ lọ́jà àkọsílẹ̀ wà, ìmọ̀ omi sì wà. A máa ń wo omi máa ṣírí ògo ayé ni, a sì máa ń wo ọwọ́ máa ṣírí ògo ayé ni. Kódà a máa ń wo àtẹ́lẹsẹ̀ wo àṣírí ayé ní ayé àtijọ́. Ṣùgbọ́n nígbà tí ẹ̀sìn ti dé, ẹ̀sìn àti àṣà ó ti ṣe kíni, ó ti borí ẹ̀sìn, ó ti borí àṣà mọ́lẹ̀. Ẹ̀sìn wa ń lọ sókè nítorí àwọn tó kàwé gboyè ta ní pé ẹ̀sìn ò rí pé àṣà kò rí ìrànlọ́dẹ pa ní abẹ́ ẹlẹ̀, wọ́n á lọ sí ìdílé wọn lọ́dẹ̀ ìṣòro ìdílé wọn o. Ẹ fi ti Késárì fún Késárì, ó pé o. Ẹ fi tèmi Ọlọ́run fún èmi Ọlọ́run. Ó ní Ọlọ́run owú ni èmi, mi ò kì í pín ògo mi pẹ̀lú ẹnikẹ́ni.
Tó bá wá lọ ṣe kíní orò ìdílé wọn yẹn, ṣé kò ti pín?
Ó ti ṣé kò ti yà bàrá?
Ṣé kò ti pín Ọlọ́run fúnra?
Kò dẹ̀ pín Ọlọ́run, ṣé kò forí balẹ̀? Kò forí balẹ̀ fún Kérúbù àti Sẹ̀lẹ́mà pé èdè Ẹ̀gbá ní èdè fèdèfọ̀.
Èdè Ẹ̀gbá. Ẹ̀gbá mọ̀ ìyàtọ̀, wọ́n ní orí ṣáídà ṣáídà ẹ̀ ọ̀ bóyá.
Ẹ fi ṣáídà sílẹ̀, kàṣàkàmájẹ ló pọ̀ jù mẹ́. Kí mo wí? Ṣebí wòlíì ní sàkámàjẹ, àwọn wòlíì tó ń gbọ́ mọ̀ pé àwọn náà máa sàkámàjẹ ló pọ̀ mbẹ́. Èdè tán náà lè sọ̀tún mọ́ rẹ̀. Ẹ̀fọn yìí ga ẹ̀ka kan. Wọ́n tẹ̀ wá káwọn láyé àwọn ọjọ́ míì lé ní báyìí. Holy Ghost in for we are just funny. Irọ́ ni Ẹlòmíín fi èdè míì ó fi ń dera rẹ̀ ìgbẹ́nu Kùránì náà kà jù náà mi fèdè fọ̀. Àtẹ́lẹwọ́ ìsà níbi àṣírí tọ́lọ́run fi hàn mí bó ṣe wà yìí, ìlà ilé yìí, ìlà ilé yìí, ìlà ilé yìí àti ilé yìí, ó ní ìtumọ̀. Ó sọ̀yàn dá mílíọ̀nù ní ẹ̀ bó ṣe wà yìí. Ní ọwọ́ tà ń wò yìí, má bá wọn bá ọmọ, mo máa ń tẹnu mọ́, má bá ọmọ sùn, ọmọ ìràwọ̀ omi sùn látẹ̀yìn. Ó máa difficult fún wòlíì àti tó àti kó tó bẹ̀yẹn tó, torí ìfàsẹ́yìn ló máa mú wa fún ẹ. Má ya aṣọ wọ̀, má ya, mo máa ń tẹnu mọ́, má ya aṣọ wọ̀, ṣọ́ra. Má bá yàn wọṣọ ẹgbẹ́ aláràbarà, ẹgbẹ́jọgbẹ́, má bá wọn wọ̀, ṣọ́ra. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ajẹbúlálà gidi ẹgbà níwájú Ọlọ́run tó bá sọ fún ẹ pé o ti tún àdàmàdì ẹ̀kọ́, o ti gbé wọ ìjọ.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí o. Lórúkọ Ọlọ́run Ẹlẹ́dàá là ń kí yín káàbọ̀. Àfìbà fún Ọlọ́run, àfìyìn fún Ẹlẹ́dàá, àfògo fún Olódùmarè, ọba tó ní gbogbo agbára níkàáwọ́. Kábíyèsí rẹ o, ìbà. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Gbogbo ojú tí ń wò mí pátá ni mo kí, wọn ò lólódì ẹnìkan. Lónìí, ẹ jẹ́ á tún ṣàlàyé ọ̀rọ̀ díẹ̀ nípa àwọn nǹkan kan tó ní nǹkan ṣe pẹ̀lú àwọn àdìtú tó so mọ́ ìṣẹ̀dá ẹnìkọ̀ọ̀kan nínú ayé tó sì yẹ káwọn èèyàn mọ̀. Bẹ́ẹ̀ bá ṣàkíyèsí lọ́dún ní, a tún ti bẹ̀rẹ̀ láti máa ṣíra wa lójú, ṣíra wa létí nípa àwọn nǹkan tọ́pọ̀ ń tọ́ka sí bí àṣírí táyé ẹnìkọ̀ọ̀kan sì nílò. Wọ́n ní oríṣiríṣi ìràwọ̀ ní ń bẹ. Lónìí, àṣírí ìràwọ̀ náà tún wà lára ń tá mẹ́nubà. Ẹ bá ń kí àwọn èèyàn tí ń wò wá.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ̀ ń lórí ọ̀fẹ́ láti máa gbọ́ mi lénìí. Mo lórí ọ̀fẹ́ láti bá yín sọ̀rọ̀ ní àkókò yìí. Mo dẹ̀ gbàdúrà fún yín pé bó ti lè wù kí ilé ayé àbí Nàìjíríà kó le tó, kò ní lè máa yín o.
Àmín.
A jọ rí àánú gbà. Orúkọ tèmi náà dẹ̀ tí ì yí padà, wòlíì àti ajíhìnrere AP Adésanwó tó gbogbo èèyàn mọ̀ sí Bàbá Àṣírí Ìràwọ̀. God bless you.
Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi TV lẹ́ẹ̀kan sí i. Lọ́dún tó kọjá, a sọ̀rọ̀ nípa àwọn àṣírí ìràwọ̀. A sọ̀rọ̀ nípa oríṣiríṣi àwọn ìràwọ̀ kan, àwọn nǹkan tó yẹ kí wọ́n súnmọ́, ohun tó yẹ kí wọ́n sá fún. Yóò wù mí ká fọ́ sí wẹ́wẹ́, ká wá bẹ̀rẹ̀ báyìí nítorí àwọn tí ò láǹfààní àti wo ètò èyí tá a ṣe lọ́dún tó kọjá. Ẹ bá wa tò ó lẹ́sẹẹsẹ àwọn ìràwọ̀ tó wà. Bẹ́ẹ̀ bá sì ṣe ń tò ó kọ̀ọ̀kan, kẹ́ ẹ máa jẹ́ ká kálukú mọ̀ báwo lòun ó ṣe mọ abẹ́ ìràwọ̀ tó ń Wà.
tó fọ̀ sí. Ẹ ṣé olótùú. Àkọ́kọ́, a jẹ́ ká kọ́kọ́ àwọn èèyàn kọ́kọ́ mọ ìtumọ̀ àkọsẹ̀jayé àbí ìràwọ̀ wọn gangan. Ó ṣe pàtàkì gan.
Ẹ já bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ náà.
Ẹ ṣe rí àkọsẹ̀jayé àbí ìràwọ̀ ènìyàn, ó jẹ́ nǹkan tó ṣe gbòógì tí ènìyàn gangan gbọ́dọ̀ mọ irú ẹ̀dá wo ni ẹ́ láyé. Kí ni pàtàkì rẹ gan? Wọn ò sáà déédéé dá ọ sílé ayé. A dá ọ nítorí ìdí kan, kò wá nídìí ni. Kí láti ẹ̀ ń pè lákọsẹ̀jayé? Àkọsẹ̀jayé ni mo mọ̀ wípé ohun tó mọ̀ pé ìwádìí pàtàkì ọmọ, ògo ọmọ, pé kí ni ọmọ yìí fẹ́ jẹ́. Ìmọ̀ wọ́n sọ pé ìmọ̀ kó kún ọwọ́ dáadáa, kéèyàn mọ àṣírí ìràwọ̀ pé báwo ni mo ṣe ọmọ yìí mo fẹ́ mọ̀. Tí wọ́n fẹ́ bímọ ńgbà yẹn, tí wọ́n bá ti bímọ láyé àtijọ́, wọ́n á ṣàkọsẹ̀jayé ọmọ bí ọmọ nínú kó ṣe ọjọ́ ìsúná Àbíkẹ́ kí ó di ó dọ̀la ká tó ṣe ìsọmọ lórúkọ. Wọ́n ti lọ bèrè pé báwo ni ìràwọ̀ ọmọ yìí ṣe jẹ́, kí ló gbé wáyé gan, oúnjẹ wo ni kó jẹ, ìràwọ̀ wo ni, ibo ló fọ̀ sí, irú ẹ̀dá wo ni. Ibẹ̀ náà ti máa mọ àṣírí ògo rẹ̀, láti mọ̀ pé ìràwọ̀ báyìí lọmọ yìí lò, ọmọ omi ni o, ọmọ elérùpẹ̀ ni o, aláfẹ́fẹ́ ni o, aláwàdà ni o, nǹkan kan báyìí ni o, ọ̀nà báyìí ni kẹ́ ẹ gbà, bí aṣọ báyìí ni kó wọ̀, oúnjẹ báyìí ni kó má jẹ, oúnjẹ báyìí ni, ìrìn báyìí ni kó rìn. Tó bá délé ayé, gbọ́dọ̀ gbé nǹkan sórí. Wọ́n á ti ṣe àyè yìí fún wọn. Ṣùgbọ́n nígbà tí mo máa ń jẹ́ kó yé àwọn èèyàn pé ẹ̀sìn àti àṣà wọn ò jọra wọn o. Ẹ̀sìn àti àṣà, ẹ̀sìn dúró, àṣà dúró. Àṣà ó ṣe pàtàkì nínú ẹ̀sìn. Ẹ̀sìn àjòjì ni, ó wá ni. Ẹni tó lè dá wa ló dá wa ní àwòrán rẹ̀, ìyẹn ni Ọlọ́run tí à ń sìn. Kò dẹ̀ sí àwọn tá ní ayé àtijọ́ yẹn, gbogbo náà náà ń pe Ọlọ́run. Ìdí nìyẹn tí mo fi gbọ́ pé ẹ̀sìn ṣe pàtàkì, àṣà ṣe pàtàkì. Kò dẹ̀ sí nínú ẹ̀sìn tí wọ́n bá ti gbé àṣà sẹ́yìn, kò sí bá ń ṣe lè lọ síwájú. Ọ̀pọ̀lọpọ̀ ló bí sọ wípé kò sí nǹkan tá ń pè láṣà, pé àṣà ò rí, pé kíníkan kíníkan. Ọ̀làjú ló dé ló bo gbogbo àkọsẹ̀jayé mọ́lẹ̀, làwa ń pè ní astrology báyìí.
Pé à ń wo àwọn kan astrology, àwọn kan kan kan.
À ń wòràwọ̀.
À ń wòràwọ̀, nítorí ìmọ̀ ọwọ́ wà náà, àwọn tí ń wọwọ́ wà tí a ní ayé àtijọ́ pé ó sì ń ṣẹlẹ̀ báyìí lákòókò yìí. Ṣùgbọ́n nítorí pé àwa jẹ́ Kìrìsìtẹ́nì, èmi mo máa ń sọ fún wọn pé mi ò kórìíra ẹnikẹ́ni. Gbogbo ẹ̀ ni mo sọ fún wọn pé ọ̀nà ó lóun ní ọ̀nà, òtítọ́ àti ìyè, ìgbàlà ló ṣe ló mọ́tà sí mi. Káyé rẹ bá ti nítumọ̀, ó ti parí sá. Tó o bá wá sọ wípé àṣà pé kì kò sí, pé ò bá léwu ẹ̀, kò sí ẹ̀dá tí a bí nínú obìnrin tí àṣà ò ṣe pàtàkì nínú ayé rẹ̀. Kódà wòlíì fúnra ẹ̀, mo máa ń já gbogbo wòlíì tó bá ń gbọ́ mi, ẹja mi nírọ́. Kò sí wòlíì láyé yìí tí ò pass through àwọn nǹkan tí mo sọ láṣà yìí. Á padà sílé ni pé ẹ jọ, kí ni àṣírí ògo àbáwáyé mi gan? Àìmọye tó máa lọ sílẹ̀ padà agbàṣe ìránṣẹ́ báyìí, wọ́n ní kó lọ lé bàbá ẹ̀ pé ìyá àdúgbò kan ń bẹ ń bẹ, lọ rèé béèrè tó jọ mọ́ ìṣẹ̀dá rẹ̀. Á bẹ̀rẹ̀ sí í lù ú, ọ̀nà á máa dáa, ṣùgbọ́n á wá fọwọ́ bò fún ọmọ ìjọ pé ká má lọ. Ṣẹlẹ̀ báyẹn, mo sọ fún wa, mo ní olè wòlíì rẹ sọ fún ọ wípé ó ní ẹ ṣí géètì yín sílẹ̀, sílẹ̀kùnlé yín sílẹ̀, Ọlọ́run ń ṣọ́ yín. Ìwọ ń gbà tó wá lọ kí wòlíì ńlé, ó bá security àti police dog. Ta ló gbọ̀ níwà àti wòlíì rẹ? Ó ní ẹ má màgbó mọ́, irọ́ ni, tó bá màgbó wàá kú. Ìbéèrè àkọ́kọ́, pásítọ̀ wá síìkì, mọ́mì wá sí ewé tíì àti ọsàn wẹ́wẹ́, ó wá gbé fún bádìí wa mú aládìí wa lè bá ó wá ní pé ewé àti gbòpé ẹ̀ṣẹ̀ ni, jẹ́ kí n má tàn ọ́. Ta ló ń tanra yín jẹ? Afọ́jú tí ń fa afọ́jú rìn, inú kòtò náà máa wà. Pàtàkì ni pé àkọsẹ̀jayé rẹ ló gbọ́dọ̀ mọ̀ irú ẹ̀dá wo ni, iṣẹ́ wo ni kí n ṣe. Tó o bá ti mọ̀, ọ̀nà àbáyọ ní fún ẹ. Wàá wá mọ kí ló yẹ kí n ṣe é, níbo ni mo fọ́ sí. Ohun tó fa ogun sílẹ̀ ayé ni pé àti gbé àṣà sísàlẹ̀, a wá fi ẹ̀sìn bò mọ́lẹ̀, ó wá jẹ́ kí gbogbo ogun pọ̀ nílé ayé. Ohun tó fa ogun sínú ayé ṣe mọ́ wòlíì ni o, nítorí pé kí ni wòlíì aríran ilé, aríran ilé, aríran ilé, bẹ́ẹ̀ kò jọra wọn. Ìran tán rí fún wọn tí ò ṣiṣẹ́, ta ló ń tanra wọn jẹ? Mo máa ń sọ, mo ní gbogbo nǹkan pátá tẹ́ bá wọ fídíò fídíò wa yẹn sọ, mo ní aṣọ nípa ẹrọ ẹgbẹ́ngbà yẹn, mo ní kò sí ní tó jẹ bẹ́ẹ̀. Wọn ò ń dì í, wọn ò sì yà á, máa ń tú wọn lójú.
Ìyẹn ọkọ ọ̀run.
Ìyẹn ọkọ ọ̀run àti ẹgbẹ́ dídì, kò sí ní tó jẹ bẹ́ẹ̀ nínú Bíbélì, kò sí nǹkan sà nínú àkọsẹ̀jayé yìí. Mo máa sọ nǹkan kan fún wa lẹ́nu tẹ́ ẹ mọ̀ wípé lóòótọ́ àkọsẹ̀jayé gan bẹ nínú Bíbélì.
Àkọsẹ̀jayé wà lójú.
Àṣà tó dé tá a dè múlò dáadáa, wọn wòlíì tó bá wà bẹ́ẹ̀ já mi nírọ́. Káwọ Samson, àtúbẹ̀ ló ti bẹ̀rẹ̀. Samsoni, àṣírí àkọsẹ̀jayé ògo àbáwáyé rẹ̀ sọ fún wípé obìnrin, irun orí rẹ̀ wọn gbọ́dọ̀ fọwọ́ kàn, kò gbọ́dọ̀ jẹ́ nǹkan ẹ̀gbin. Wọ́n dẹ̀ sọ fún wípé obìnrin àjòjì kò gbọ́dọ̀ tún fọwọ́ kàn. Kí náà fi rí àṣírí náà? Wọ́n ti wò àkọsẹ̀jayé Samsoni ló ní pé àṣírí agbára rẹ̀ ń bẹ ní abẹ́ irun rẹ̀. Kì í ṣe wípé ìrẹ́ o, ìrẹ́ yàtọ̀ sí àkọsẹ̀jayé pé ẹ̀tọ́ ìlà lọ̀rọ̀ ó bẹnu Bíbélì. Àwọn pásítọ̀ gan mọ̀, wòlíì tó ń gbọ́ mi gan mọ̀, àyàbí táwọn fẹ́ parọ́. A mọ̀ wípé ń bẹnu Bíbélì pé kíní yìí, àṣírí ògo àbáwáyé ń bẹnu Bíbélì. Báyìí ni kàṣí Samsoni náà ṣe. Ẹ wá padà wá wò sàn nígbà tó padà wá tó wá rú òfin, kí ló ṣẹlẹ̀ sí?
Wọ́n mú.
Ó wọ́n mú. Wọ́n sì obìnrin náà ló ṣe kí ni o, obìnrin ló gé nínú, wọ́n gbé orí rẹ̀ sórí itan ni o, lórí itan ẹsẹ̀ rẹ̀. Nígbà tó sọ pé obìnrin àjòjì ò gbọdọ̀ fọwọ́ kàn. Ẹ wo èèwọ̀ ògo Samsoni o, nítorí pé ó ń bẹ nínú Bíbélì, ṣùgbọ́n a ò ní fẹ́ kà á fún àwọn ọmọ ìjọ ká má bàa sá. Ẹjá sòótọ́ torí èmi kan torí ọ̀la ni káwọn èèyàn lè bá a kọ́gbọ́n pé gbogbo ń tá a bá ṣe, àkọsẹ̀jayé àbí ìwádìí lórí ògo àbáwáyé rẹ̀ ṣe pàtàkì tó lè jẹ́ kí èèyàn rògbòlò. Ẹjá bẹ̀rẹ̀ pẹ̀lú oṣù tó ti bí àwọn ọmọ ìràwọ̀.
Ẹ wá ní sùúrù, ìràwọ̀ wíwò yìí, ṣé inú Bíbélì ni ẹ ti rí ni àbí àwọn wo ló wá kọ́ yín ní ìràwọ̀ wíwò?
Ẹ ṣé olótú,
Ògo ni pé ṣáà lè sọ pé awòràwọ̀ ni yín.
Ẹ ṣé olótú, ògo ni fọlọ́run lórúkọ. Mo láìkì ìbéèrè yín yẹn. Ṣé rí Ọlọ́run tí màá jíyìn fún lélẹ́yìí lórí iṣẹ́ àwòrán ìràwọ̀ yìí, mi ò lọ́gàá, Ọlọ́run nìkan ni ọ̀gá mi. Màá sọ àṣírí kan fún yín lónìí tó jẹ́ pé àṣírí ayé mi tí ò yẹ kí n sọ káàkiri. Ọlọ́run dìídì fi àwọn nǹkan wọ̀nyí, kò sí ẹ̀dá tí a bí nínú obìnrin tó lè déwájú mi lónìí mo yẹ sọ̀rọ̀ yìí. Olúwa á sọ irú ìràwọ̀ tó jẹ́ fún mi, á lè sọ èèwọ̀ rẹ, kódà máa sọ àṣírí ibi tó ogun tó ń yà ọ́ fún ẹ. Kí ló fà á ni pé nígbà tí a pè mí, ibẹ̀ ni àṣírí ti wá. Olúwa dìídì pè mí, èmi tí mò ń wò, ìwé mélòó mo kà lónìí, mo wá dẹni tó ń sọ èbó pẹ̀pẹ́ rẹ̀. Máa fi yé yín pé Ọlọ́run ló kọ́ mi o.
Ilé ìbò sísọ náà.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ lọ school rárá ni?
Mo kú lọ school.
Mo lọ school bọ̀ mí o, kì í ṣe pé mo ka ìwé pé tán. Kí wọ́n fàyè bẹ́ẹ̀ ni pé àwọn nǹkan kan wà tí ò yé mi. Nígbà tó máa bẹ Olúwa, wọ́n ló pè mí, inú tó pè mí sí yìí, mo nílò àwọn nǹkan kan tí màá lò. Bíbélì tí màá jí nílé Olúwa ní pé ibi tí mo fẹ́ kó o ti ṣiṣẹ́ rèé. Ìwé yìí àti bọ́ mi lórí ni. Lójú àti ìwé yẹn bò mí ní orí nígbà tí mo wà ní 21 days nínú yàrá, láì má jẹun aláta, láì má mu nǹkan kan pẹ̀lú Ọlọ́run ní marathon. Ibẹ̀ yẹn ni Olúwa ti kọ́ mi ní gbogbo tí mo mọ̀. Mo máa ń sọ lẹ́nìí, àwọn kan wá bá mi dẹ́kun wọn níbi ìwọ̀n dájú balẹ̀ ṣe mọ̀ kínní. Mo ní mi ò lọ́gàá. Àwọn tó wá tán tí lọ́wọ́ kọ̀wé gboyè, wọ́n wá wá sọ́dọ̀ mi. Mo wá sọ àṣírí kan fún wọn, wọ́n ní ha, ọ̀gá tó kọ́ wọn tó yẹ professor gan tó kọ́ wọn níṣẹ́ kò sọ délé yìí pé àwọn gan ti ń wá ẹni tó máa kọ́ wọn. Mo ti jìyà sẹ́yìn sà. Mo jẹ èso ìbẹ́pẹ fún odidi 3 years, èmi àti ìyàwó àtọmọ, nígbà tí mi ti máa ṣírò ògùn ayé mi.
Èso ìbẹ́pẹ nìkan?
Èso ìbẹ́pẹ là ń jẹ sà.
Lójoojúmọ́?
Lójoojúmọ́ là ń jẹ fún odidi ọdún 3 gbáko.
Yóò àwọn fọ̀gẹ̀dẹ̀ lálẹ́ ẹ̀kọ́.
Àti ẹ̀fọ́gẹ̀dẹ̀ lásà.
Bí ẹ̀kọ́.
Àti ẹ̀mí kankan là. Tá a bá ti jẹ tàárọ̀, ó tún di ọjọ́ kejì àti fàwẹ̀ gbé ti salẹ́. Nígbà tí ayé mi wà nínú ogun, nínú àdá ìmọ̀ra, ṣùgbọ́n nígbà tó lọ́wọ́ wá kọ́ mi, mo wá bẹ̀rẹ̀ sí í gbé ìgbésẹ̀. Ó ní kí n máa wọ aṣọ funfun yìí, máa wọ aṣọ àlà, aṣọ tí tó bá ìràwọ̀ tiẹ̀ mọ́ lélẹ̀. Mo bẹ̀rẹ̀ sí ń wọ̀. Ìyàwó mi tó bá tiẹ̀ mu, ó bẹ̀rẹ̀ sí ń wọ̀. Àmọ́ bẹ̀rẹ̀ sí ń wọ̀, nǹkan wá ń dára. Wọn ní àhá. Mo wá wò ó pé àṣẹ eléyìí a máa jàjọ oògùn lọ, pé ìyẹn ni pé ìràwọ̀ yìí ṣe pàtàkì nínú ayé ènìyàn. Òun ló fa ẹ̀jẹ̀ sínú ayé ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu ìbáyìí sáà, tí ọ̀pọ̀lọpọ̀ ń gbàdúrà, tó ń sáré káàkiri wẹ̀yìn bàbá yìí bíbáyìí oyà bíbáyìí kan sí ayé wọn ò dẹ̀ nítumọ̀. Nítorí pé kí ni àkọ́kọ́ àṣírí tí màá kọ fún yín ni pé ẹ lọ sọ́dọ̀ wòlíì àkọ́kọ́, ó ní ẹni ẹgbẹ́, ó lóun á dẹrù ẹgbẹ́ fún yín, ẹ mú iye báyìí wá, ẹ fún lówó ẹgbẹ́ yẹn. Nígbà tẹ́ lọ sọ́dọ̀ wòlíì, ó ní ẹgbẹ́ yẹn ti tẹ̀lé yín débi, ṣebí ẹgbẹ́ tẹ́ ẹ ti di ẹrù fún, tẹ́ ẹ ti lé, ó ṣe tó ń tẹ̀lé rẹ káàkiri lọ sẹ́dọ̀ wòlíì mi àbí ibòmí tó tún gbà lọ. Aláàlẹ́ nǹkan sẹ́yìn sà, kò yẹ kó tó gbèrú ẹ̀ mọ́. Ìdí nìyẹn wípé ẹ má jẹ́ atara wa nínú ìràwọ̀ yìí. Wọn ò ń lé ẹgbẹ́, wọn ò ń lé ọkọ ọ̀run. Ẹ tù wọn lójú, ẹ wọn fi yín sílẹ̀, wọn á jẹ́ kí atẹ́gùn fẹ́ yín. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló rọmọ bí o, ọkọ ọ̀run ló dìnnà ọmọ rẹ̀. Nítorí pé kíni? Kò fún ní nǹkan tó wá. Ẹgbẹ́ rẹ̀ ló dìnnà rẹ̀, kò fún nǹkan ní wá. Ẹ wá rò bóyá ayé ló ń ṣèyàn àbúrógún ìdílé. Rárá o, èèwọ̀ ògo ọ̀pọ̀lọpọ̀ sà ló fa ayé ogun sínú ayé rẹ̀. Màá sọ kankan náà lénìí kí tó lọ sọ àwọn oṣù tí wọ́n bí wọn. Àkọ́kọ́, ẹni tí àti àkọsẹ̀jáyé ẹ̀ sọ wípé tó bá ti bí ọmọ tán bí yìí o, kò gbọ́dọ̀ jẹ oúnjẹ eléwé. Nígbà tí ẹ bí ọmọ yẹn, wọ́n sọ ọ̀lẹ̀ pẹ̀lú ọ̀lẹ̀ eléwé.
Ẹ̀mí eléwé.
Wọ́n fún jẹ.
Ẹ̀kọ́ eléwé.
Ẹ wọ́n sà, ẹ̀kọ́ eléwé sà, wọ́n fún jẹ. Kí nìyẹn? Adè ti sọ wípé ní àkọsẹ̀jáyé ọmọ yìí pé èèwọ̀ ogún rẹ̀ lẹ́yìn sà, àbí ráìsì kan tá máa ń tẹ̀ sínú Ọ̀fẹ́dà eléwé, wọ́n lọ rí jẹ́ sẹ́wọ̀n pé ìwọ̀ ogun kan nù.
ọ̀fadà eléwé.
Ẹni tí a ní pé òkè ọmọ yìí yo bó ṣe wà yìí, aṣọ funfun lẹ́kẹ́ máa wọ̀ sùn fún o. Kódà kẹ́ ẹ tó wẹ̀ ẹ́, ẹ gbọ́dọ̀ bomi sí láti ìgbà ẹ máa kọ́ dami sí lórí o, torí ògo àbáwáyé rẹ̀ ò gbà. Nígbà tá a máa kọ́ bímọ yẹn, wọ́n kà bí wọ́n kà wọ́n tẹ́ bá fẹ́ wà ẹgẹ́ wọn mi wọn ní ká máa wẹ̀ níta, ẹ wẹ̀ ní kọ̀rọ̀ torí ọba ni. Ṣùgbọ́n nígbà tẹ́ ti wẹ̀ níta ńkọ́, ta ló máa tọ́ wa sọ́nà? Àti jẹ́ kí ẹ̀sìn kó borí ohun tó tá a gbé lọ́wọ́. Òun ló fa ìyà sórílẹ̀-èdè yẹ̀dá ní ká sọ pé ilẹ̀ kóòtù òjíire. Ohun tó fa ogun sínú ayé wa nìyẹn. God, Ọlọ́run ti dá wa tán, ó ti dá wa ní ohun tá a fẹ́, ohun tá a fẹ́ jẹ́ láyé, òun bẹ lọ́wọ́ oníkálukú. Ó ní àtẹ́lẹwọ́ àmẹ́ tó kọ́. Màá sọ fún yín pé nínú àtẹ́lẹwọ́ èmi tí a ṣẹ̀bẹ̀ lẹ́ni, mo ìlà kọ̀ọ̀kan dúró fún nǹkan kan.
Ẹ máa ń wo àtẹ́lẹwọ́ náà.
Kábíyèsí Elédùmarè, àní àṣírí wòlíì ní mímí ṣe pásítọ̀, àní àṣírí wòlíì ń bẹ lọ́wọ́ àwọn wòlíì tiẹ̀ sà. Ẹni tó bá tọ́ ló máa tá a bá tọ́ dẹ̀ra lẹ́nu yìí. Mo sọ fún yín pé àṣírí wà káàkiri gbogbo ìjọ wòlíì ló mọ̀. Wọ́n kọ, wọ́n tọwọ́ bò báyìí pé wọ́n fẹ́ ṣe. Wọ́n á ṣe fún ìdílé wọn nìkan àti ẹbí wọn. Gbogbo ọmọ ìjọ wà ń bẹ̀. Ọmọ ọmọ rárun ẹlòmíì wà nínú church fún 20 something years, kò ní testimony. Ẹlòmíì á dìde rẹ̀ 2 or 3 days, á dè kí á dè nẹ́rìí. Kí ló fà á? Ẹni tí ó wá sínú church lákòókò yẹn, ìjọ tó yẹ kó ti gbàdúrà ló wá yẹn. Ó wá ń bẹ nínú ìjọ Kérúbù àbí Séráfù àbí ìjọ Pentecostal lẹ́ni tó yẹ kó wà nínú aṣọ fífún. Ṣe ni pé ẹ pé kò lè lọ. So ìlànà yìí ó jẹ́ kí ọ̀nà ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nítumọ̀ sà. Ó máa ń jẹ́ kí ògo máa ń dùn mí kí àwọn ènìyàn sọ pé, "Daddy, mi ò tí ì róúnjẹ jẹ." Èmi máa ń kámẹ́rà pé, "Ah, ògo rèé." Kò dẹ̀ síwájú wòlíì tó máa rí alọ́mọ ológo ní èrè hàn wá sí ìmúṣẹ rí ògo rèé ìràwọ̀lé. Ẹlòmíì gan sà, ó kàwé gboyè, kò síṣẹ́.
Ẹni tó yẹ kó o ti ṣe láàárọ̀ ọjọ́ rẹ ni pé ibo ló yà sí, kí ni èèwọ̀ ògo tó jẹ, ta ló bá lò pọ̀ tó yẹ kó bá lò pọ̀, ta ló súnmọ́ tó yẹ kó súnmọ́, báwo ló ṣe bá lò pọ̀ sí, irú ayé ti bàjẹ́ báyìí, tẹ́sí style oríṣiríṣi, gbogbo ayé ọ̀pọ̀lọpọ̀ jẹ́. Gbogbo ìràwọ̀ omi, ẹgbọ́ àṣírí, tí ẹ bá ń ṣe nǹkan oṣù yín, ẹ gbọ́dọ̀ súnmọ́ etí odò. Bẹ́ẹ̀ bá súnmọ́ etí odò, gbogbo nǹkan ó máa le gágá, nítorí pé ẹ gbọ́dọ̀ ṣe ẹ̀gbin sí etí odò, ẹ dẹ̀ gbọ́dọ̀ súnmọ́ etí rẹ̀. Àṣírí ni, kì í ṣe nǹkan míì. Mo máa sọ̀nà àbáyọ fún yín lẹ́nìí kẹ́ ẹ jẹ àǹfààní adébọ́kàn tó ti jẹ àǹfààní ẹ̀, kẹ́ ẹ tún jẹ àǹfààní pé wòlíì ń bẹ nílùú. Tó o bá tí ì rìn jìnnà, àìyàn àkókò kẹrin tó bá rìn jìnnà, wàá bá wòlíì rẹ pàdé. Ọ̀nà àbáyọ sí ayé ọ̀pọ̀lọpọ̀ ó bí tí báyìí, ṣùgbọ́n ibi tó yà ló pọ̀ jù. Ó ti sanwó sanwó, ó ti wé ìṣòwò, ṣùgbọ́n síbẹ̀ Ọlọ́run ló sọ wípé nínú ìkànnì tó ti ń wò wáyìí pé ibẹ̀ láyé rẹ̀ á ti ní ìtumọ̀ tí wọn náà ṣe fún wàá rí tiẹ̀ ṣe. Mo máa bẹ̀rẹ̀ sí sọ àwọn oṣù yẹn sà, a máa sọ oṣù yìí. Jọ̀ọ́ mú gègé àti tákàdá rẹ kó máa kọ́lẹ̀ torí ìbéèrè lọ́la. O lè ní ìbéèrè tó rú ẹ lójú, wàá lè máa béèrè.
Yóò wù mí kẹ́ bẹ̀rẹ̀ báyìí láti máa to àwọn ìràwọ̀ yẹn lọ́kọ̀ọ̀kan, kó ń kálukú sì máa mọ ibi tó ń bá fì sí.
Ẹ mú gègé àti tákàdá kẹrẹ ẹ̀kọ́ lè sílẹ̀, yóò wúlò fún yín. Tí ò bá wúlò fún yín báyìí, á wúlò fún yín lọ́jọ́ iwájú, kẹ́ ẹ lè bá a mọ irú oṣù àbí ìràwọ̀ wo, oṣù wo la máa ń bí ìràwọ̀ kọ̀ọ̀kan. Ẹ jábẹ̀ láti January 20 dé February 18. January 20 dé February 18, a máa ń bí àwọn ìràwọ̀ afẹ́fẹ́. Afẹ́fẹ́ oníbínú ni o, má bínú, jẹ́ n sáré sọ àwọn ìràwọ̀ tó wà fún ẹ. Ìràwọ̀ omi, ìràwọ̀ afẹ́fẹ́, ìràwọ̀ erùpẹ̀ àti ìràwọ̀ iná, mẹ́rin ni wọ́n. Ẹyọ kọ̀ọ̀kan pín sí ọ̀nà mẹ́ta mẹ́ta. Ṣètìlí báyẹn pé ó pín sí ọ̀nà mẹ́ta mẹ́ta. Àkọ́kọ́, ìràwọ̀ afẹ́fẹ́ yìí pín sí ọ̀nà mẹ́ta o: afẹ́fẹ́ oníbínú, afẹ́fẹ́ aláwàdà, afẹ́fẹ́ márèmífín. Ìràwọ̀ omi pín sọ́nà mẹ́ta: omi tí kì í rú, omi títù, ìràwọ̀ agbára omi. Ìràwọ̀ iná pín sí ọ̀nà mẹ́ta: iná tó tàn yanran, iná tó gbóná rírírí, iná alátùpà. Ìràwọ̀ erùpẹ̀ náà pín sí ọ̀nà mẹ́ta o: erùpẹ̀ eruku, erùpẹ̀ àmà àti erùpẹ̀ funfun. Ṣẹ́ni pé ó ti pé mẹ́ta mẹ́ta báyẹn? Now, láti January 20 dé February 18, ìràwọ̀ afẹ́fẹ́ oníbínú. Ṣé ẹ wá rí pé afẹ́fẹ́ yìí, gbogbo ìràwọ̀ afẹ́fẹ́ oníbínú, aláwàdà àti márìmífín, má jẹ́ ń tàn ọ́, jẹ́ ń sọ àṣírí fún ọ. Yóò wà ní kékeré rẹ. Ìwọ tó ń bá níràwọ̀ yìí, lọ ṣèwádìí ara rẹ. Bó o bá tí ì níyàwó méjì àbọ́kọ méjì, ò tí ì débi tó ń lọ. Àṣírí ńlá ni, kò ṣeé dájà. O ò lè fẹ́ wọn kó o sọ wípé wọn ò ní ní ojú níta nínú ìràwọ̀ wọn ni. Kì í ṣoògùn, kì í ṣayé, kì í ṣàfiṣe. Bẹ́ẹ̀ bá tí ẹlòmíì gan á ṣe pé òun ṣe boyfriend and girlfriend kékeré, á bímọ, agbóyún, ọkùnrin méjì wàá bímọ fún ṣáà ni. Bẹ́ẹ̀ sì lọkùnrin ọkùnrin náà á fẹ́ nìkan lóyún, àwa létà ṣe lọ ṣègbéyàwó. Ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà àbí oníbínú àbí márìmífín, ibẹ̀ ló fọ́ sí. Dandan ni, dandan ni.
Ìyẹn January 20 sí February 18.
January 20 to February 18.
Wọ́n bímọ fẹ́yàn méjì.
Wọ́n bí wọn. Ìràwọ̀ wọn ní sà, kì í ṣoògùn. Nínú àkọsẹ̀jáyé tán gbé wá, méjì méjì, ẹlòmíì gan ní mẹ́ta, ẹlòmíì gan ní mẹ́rin. Wọ́n á ní méjì, mẹ́ta, mẹ́rin. Ẹlòmíì gan tó bá wá dàgbà tán, ó lè ṣe mistake. Àṣìṣe ló máa pè é, kì í ṣàṣìṣe, kò sí bá tiẹ̀.
Ní ó bá fún èèyàn kan lóyún tàbí wọ́n bá fóun lóyún mọ́kọ ẹ̀ la.
Májẹ̀mú yẹn gbọ́dọ̀ wá sí ìmúṣẹ sà. Kò sí bá ṣe lè ṣe, á wá sí ìmúṣẹ. Ẹ já bẹ̀rẹ̀ ní February 19 dé March 20. Ìràwọ̀ omi, omi tí kì í rú. Ah! Mo kí ẹ̀yin ìràwọ̀ yìí, ìràwọ̀ ńlá tí inú mi máa ń dùn sí ni. Adùn báyìí mo tún máa ń pè wọ́n. Àwọn ìràwọ̀ eléyìí, àwọn ọmọ tí a bí ní oṣù yìí, ah! Inú mi á máa dùn sí wọn. Torí pé kí ni sà, bó o bá fẹ́ irú wọn lóbìnrin, tó o bá mọ bí o bá fi ọwọ́ síbi tí ọwọ́ ń bá sí, o ò lè tòṣì o. Sà, wọ́n wá ní ojú obìnrin, wọ́n máa ní ojú kòkòrò. Torí bá ń fọ́ wọn, tá bá lọ kí ènìyàn pórí ń fọ́ ènìyàn, kí àwọn bá délé, orí fọ́fọ́ yẹn á fọ́ wọn padà.
Láwọn tán bá bí ní February 19 sí March 20.
March 20. Ìràwọ̀ omi tí kì í rú ni wọ́n. Àwọn ní ojú kòkòrò aṣọ, wọ́n ní ojú kòkòrò nǹkan tó bá dáa nínú ìràwọ̀ wọn sà. Ẹlùgbàmí wọn dẹ̀bẹ̀ kẹ́nìkan wọn ká má fẹ́ obìnrin pupa, ká má fẹ́ ọkùnrin pupa àbí obìnrin dídún, ẹni tó bá dídún báyìí, kí má ká má fẹ́ obìnrin pupa, pé Ẹ fẹ́ ni tí ìràwọ̀ yín ṣe kí ni tó bára wọn mu. Ṣùgbọ́n nínú ìràwọ̀ ìṣá, mo máa ń like wọn torí pé kí ni, ají ọmọ ni wọ́n. Ẹni tí wọ́n bá fẹ́ dìídì ṣe lóore, tó bá jẹ́ ọkọ ló fẹ́ irú wọn sílé sà, àṣírí eléyìí ni, tó bá lè máa fún wọn ní owó kán máa dirun, kó wá máa kẹ́ wọn, kó máa fún wọn ní wọ́n like kan tó olóyìnbó ń pè ní kan tó wà romantic, pet name àwọn obìnrin wọn. Wọ́n rò bóyá o dọ́gbọ́n sí ni. Tó o bá wá jẹ́ ọkùnrin, tó o bá fẹ́ ìyàwó mi wọlé, tí ìwọ fún ara rẹ bá lè dìídì máa ṣe ọdún ara rẹ ní gbogbo ọjọ́ kan, kó yà sọ́tọ̀ lọ́jọ́ ajé, wàá rò bóyá o dọ́gbọ́n sí ni. Torí ìràwọ̀ omi tí kì í rú, ìràwọ̀ omi tó dàbí ọba ìràwọ̀, ibi tó bá wà ni wọ́n ti lọ ń bá. Ajé ni wọ́n, kò sí ohun tí wọ́n gbé tí wọn kì í tà, ṣùgbọ́n wọ́n máa ń gba ọfà promise and faith àti dádúró lára wọn, kì í tètè rọ́mọ bí. Kí ló fà á? Èèwọ̀ ògo ni o. Torí nígbà tí wọ́n fẹ́ tó fẹ́ tó bíá ní àárọ̀ ọjọ́ rẹ̀, ó ti gba ìbálòpọ̀ láàyè láti ẹ̀yìn wá, wọ́n ti fún léèwọ̀.
Doggy.
Kí lẹ pè sà?
Doggy sà.
Mi mọ tó ń doggy. Doggy náà ń pè é.
Tán alátẹ̀yìn ṣe.
Ìbálòpọ̀ látẹ̀yìn. Gbogbo ìràwọ̀ omi tẹ́ ẹ bá ti ṣe é fún, ẹ ti kó bá ayé wọn tó tálè. Tó tálè ní ẹ mọ̀ kí mo ti sọ pé tó tálè wọ́n ti wà. Ẹ gbọ́dọ̀ lọ ṣe àtúnṣe ọ̀nà àbáyọ sórí ìràwọ̀ wọ̀nyí. Ó léwu o. Ọkùnrin tó dánwò gan yóò rí fàṣẹ, nítorí iṣẹ́ rẹ̀ ò ní dán mánámáná. Ṣùgbọ́n wọ́n lé èèwọ̀ kan, ìràwọ̀ omi tí kìí rí, mo ti ń sọ̀sà, ó gbọ́dọ̀ bá wọn ṣe májẹ̀mú, kó yẹ májẹ̀mú o. Bẹ́ẹ̀, "I love you, ìwọ ni màá gbé sílé." Ó wá ṣe tán, ó lóò ṣe mọ́. Ire o, ohun tójú rẹ bá rí kó o fara mu o. March 21 sir dé April 20, ìràwọ̀ iná tó tàn yànnà. Ha! Ọba ìràwọ̀ làwọn eléyìí sà, ara wọn gbẹ̀ kan. Ibi tán bá jókòó sí, wọ́n mọ ọpọlọ orí wọn ṣáà. Ṣùgbọ́n gbogbo ìràwọ̀ iná pátá ló mọ̀ọ́rẹ́. Bó o bá ṣoore fún ìràwọ̀ ọ̀nà, wọn mọ̀ọ́rẹ́. Ẹ má máa jẹ̀wà ṣá, èèwọ̀ yín ni o.
Ẹ̀wà.
Ẹni dá lé ń bẹ̀ wọ́n. Bẹ́ẹ̀ bá dánwò, ẹ ti ń jẹ̀wà, pàápàá ọ̀lẹ eléwé, ọ̀lẹ eléwé, àṣírí ńlá ni, èèwọ̀ yín ni.
Wọn náà.
Ẹ dẹ̀ ti jẹ́ sà, abẹ́ ẹ̀ ti jẹ̀wọ̀.
Ó tiẹ̀ lẹ́jọ́ ní like jù.
Ẹ ti jẹ́.
Ẹ tó máa ń jẹ gbẹ̀gìrì ńkọ́, ẹ̀wà náà nàbí ṣe.
Àní kì í ṣe ká má jẹ̀wà sà, wọ́n jẹ́ yóò kò ní pọ̀, ojú ẹ̀ gbọ́dọ̀ kúndùn rẹ̀. Ṣe rí ìgbà tán ṣe ìkómọ wọn nínú àkọsẹ̀jayé wọn, tán bá lọ wádìí dáadáa, kò yẹ kán díkàrà. Wọ́n ní kẹ́ ẹ má ṣe nǹkan yìí. Wọ́n á ti sọ lákàtà rẹ pé ọmọ yìí, ìràwọ̀ náà ló ń lò, ẹ má ṣe lè fún un. Ní ọjọ́ tẹ́ ẹ bá fún un lórúkọ, ẹ fi nǹkan báyìí síbẹ̀, ẹ fi nǹkan báyìí síbẹ̀, ẹ fi oyin síbẹ̀, ẹ fi omi síbẹ̀, ẹ fi iyọ̀ síbẹ̀, ẹ gbọ́dọ̀ ṣe nǹkan báyìí. Wọ́n ti sọ nítorí pé a ti jẹ ìwò gbọ́dọ̀ jẹ́ kí gbogbo ẹ̀ dídá yìí. Àṣírí lélẹ́yìí o. Ṣùgbọ́n sà, àwọn ló ní ọpọlọ ìmọ̀ ìjìnlẹ̀ tẹkinọ́lọ́jì. Iṣẹ́ wọn ni. Wọ́n lè ṣiṣẹ́ iná, iṣẹ́ wọn ni.
Láwọn ọmọ tó bá bí láàrin March 21 sí.
Wọ́n lè ṣiṣẹ́ March 21 dé April, kí lorúkọ ẹ̀, March 21 dé April 20, April 19.
April. April 19.
So àṣírí ńlá ni. Ẹ ti rí èèwọ̀ yìí, ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín, ẹ jìnnà sí ọ̀lẹ̀ jíjẹ tinú. Ẹ lè máa jọlẹ̀, ẹ jẹ́ kó máa jẹ́ láìlọ́ àbó ní agolo. Pàápàá ẹ má jẹ ọ̀lẹ̀ tí wọ́n bá yín ṣe kẹ́ ẹ rà ta tẹ́ ẹ rà á jẹ níta. Ẹ fi ọwọ́ ara yín ṣe ọ̀lẹ̀, kẹ́ ẹ jẹ́ kí ìràwọ̀ yín mọ̀ pé èmi mo fẹ́ jẹ, wọn ò fún mi jẹ láti ta. Àṣírí mo já fún yín. Àṣírí tí mò ń lè sọ yìí, àwọn kan ti fọ̀ sí, ṣùgbọ́n wọ́n máa mórí o láìkì ìràwọ̀ yìí sà, wọ́n mórí. Bẹ́ẹ̀ bá ṣe báwo ti máa sọ, ẹ ṣe wọ́n lóore kékeré, wọ́n á sanjọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ obìnrin wọn, ó lè wà nílé ọkọ ńgbà mi kó má rọmọ bí, kódà gan kan lè fi sẹ́wọ̀ ẹlòmíràn lè sọ pé kó má tọrọ ọmọ bí rárá. Kí ló fà á? Ntẹ́ ẹ ti jẹ láàárọ̀ ọjọ́ tí ń béèrè lọ́wọ́ yín. Èèwọ̀ sí ní sà, kì í ṣoògùn, kì í ṣe pé ayé orogún ńlá kọ́ ló ń ṣe é, ó ti di èèwọ̀ ògo ni o.
Òun ò dẹ̀ fura.
Kó dẹ̀ fúnra torí àkókò wa. Ẹ jẹ́ lọ sí May 20, May àbí April 20 dé May 20.
May 20.
Ìràwọ̀ erùpẹ̀ àmọ́ èmi rèé.
Ok, ọ̀ndẹ̀ ilẹ̀ yẹn fọ̀ sí.
Èmi rèé. Àṣírí ńlá ní ìràwọ̀ eléyìí. Hey, gbogbo ọba wòlíì ni, kò sí bó bá ṣe onídùúró fún ènìyàn, wọn ló máa gbọ́ gbogbo yẹn san.
Wàá gbé san ní sà, kò sẹ́ni tó máa bá ẹ san. Ìwọ ló tó o bá ti ṣe onídùúró, má tẹ̀ dábàá bó o yáyàn lówó wọn yín dá padà. Ìjà kan tó nù. Aṣọ fífún laṣọ wà, ẹjẹ́ àjọ máa wọ̀ ọ́. Àṣírí ńlá ni. Ìwọ ló ní brown tó lè máa wọ̀. Oore yín ò sí lọ́wọ́ ẹnìkankan, orí ìjòkó lóore wá wà. Ibẹ̀ mo fọ̀ sí. A máa ń fún yín ní ìmọ̀ ìríran tó pọ̀ dáadáa. Ẹ ó máa rí ohun tí yóò ṣẹlẹ̀, ẹ dẹ̀ máa sọ, yóò máa rí bẹ́ẹ̀. Tí ẹ bá ti sọ wípé nǹkan báyìí yóò ṣẹlẹ̀ ní ọjọ́ báyìí, tí Jésù lolúwa yóò fi àṣẹ sí, torí pé ọba ìràwọ̀ lẹ́ ń lò, ìràwọ̀ àmà, kò sóhun tó tìbọnú ẹ̀ tí ò ní gbà màrà. Ibi tó o bá jókòó sí, ibẹ̀ lórí rẹ̀ á ti wá. Orí rẹ̀ ò sí lórí kíní. Bó o bá fẹ́ ṣe yẹ ń sọ àṣírí torí ibẹ̀ mo fọ̀ sí. Ẹ máa da èrè, ẹ máa fi wọ́n lẹ̀. Ọkọ̀ bàbà funfun, ẹ máa fi wọ́n lẹ̀ káàkiri. Àbí èkúrò, ẹ máa fi wọ́n lẹ̀ káàkiri. Wọ́n rò bí ẹ dọ́gbọ́n sí i.
Àṣírí kan tó nà.
Wọ́n rò bí àwọn dọ́gbọ́n sí ni sà.
Tọ́.
Àbí kẹ́ ẹ máa jẹ iṣu fífún. Iṣu Yorùbá náà ń pè kí wọ́n fi kàngó wẹ́lọ̀. Ẹ fi wẹ́lọ̀. Ayé àròwé. Bó o ṣe ń jẹ, bó o ṣe ń mu, yóò rùn wọn lójú wọn ni. Ah! Olóògùn, olóògùn, ó ti máa ṣírí ohun tó dè ọ́, ohun tó tú ẹ. Èèwọ̀ kan nìyí. Bó o bá jẹ́ ọkùnrin tó jẹ́ ìràwọ̀ dídún, bó o bá ti fẹ́ ní pupa, tó yẹ kó fẹ́ ní pupa, tó bá ti fẹ́ ní pupa, o ní òkìlẹ̀ kókó fi ìyàwó rẹ sílẹ̀ o, ṣùgbọ́n máa tu ìyàwó yẹn lójú kó ba lè ga, torí ìràwọ̀ rẹ ò fẹ́ ní pupa, kò fẹ́. Ṣùgbọ́n tó bá ti wá fẹ́, tètè máa tù lójú kó ba lè rọ́nà. Bí bẹ́ẹ̀ kọ́, má jẹ́ kó o táníkà, o lè má ní kọ́bọ̀. Ṣùgbọ́n tó o bá ti máa ṣe tó ń fẹ́, máa waṣọ ìlà kó o máa wọ̀ sùn, má paná sùn o, má paná sùn, má dè mu ọtí. Ìwọ rẹ ni o. Tó o bá dán wò, ẹ̀yìn ni o. O lè máa mu gbóná, máa mu tíì, máa mọ nǹkan tó bá ṣe, ṣùgbọ́n ògógóró sású mẹ́yìn fún. Tó bá mọ̀nà, wàá tọ̀ dáadáa, ayé rẹ̀ á nítumọ̀. Ìràwọ̀ yìí, wọ́n máa ń ṣe wòlíì, wọ́n máa ń ṣe engineer, wọ́n máa ń ṣe contractor, wọ́n lè ṣe driver, wọ́n lè ṣiṣẹ́, ṣùgbọ́n wọn ò lè sin ènìyàn. Pé ká ṣe yẹsà, ọ̀gásà, ọ̀gásà, tẹ́ ẹ bá sì yàn, ẹ àkójọ owó tẹ́ ẹ bá rí bẹ́ẹ̀ lè fi ṣe nǹkan. Ní tẹ́ ẹ bá fi ṣe gan tó dàgbọ́n ẹ ọdún wa tún bí yín. Ṣùgbọ́n wọ́n gbọ́dọ̀ máa sìn yín torí ọba ni yín. Èèwọ̀ ọbẹ̀ ni wípé má dúró fẹ́yàn, má yáwó eléle, á da gbèsè o, á da gbèsè o. Káwọn tó wọn sọ pé ó yáwó kò san. Èèwọ̀ ògo rẹ̀, ọba nìyẹn, ojókòó ni. Ìwọ ló lè máa fún ọba. Ibi tí àṣírí ìràwọ̀ tó wá yà mí lẹ́nu sà, kò sígbà tí èèyàn wá bá kó òun fẹ́ tọrọ owó tó ní rówó fún wọn. Táwọn èèyàn bá ti ń bọ̀, tó bá sọ pé ẹ wá lọ́tún la ẹ rí títóbi Elédùmarè, ká sọ wípé wọ́n lọ ṣẹ̀dá ni kò bá sọ̀rọ̀, mo lílo, mo fẹ́ sanwó kan lọ́la, wàá rí owó yẹn san kílẹ̀ bí àánú á sọ̀rọ̀. Ṣùgbọ́n èèwọ̀ ọbẹ̀ ni wípé ẹ kórìíra ẹ̀gbin, ẹ kórìíra ẹ̀gbin. Bóbìnrin bá ń ṣe nǹkan oṣù, gbọdọ̀ sùn pẹ̀lú ẹ̀ lórí bẹ́ẹ̀ tó bá jọkùnrin. Tó bá dé ìjọbìnrin tó bá fọ̀ sílùú ìràwọ̀, tó bá ti ń ṣe nǹkan oṣù, tètè máa para rẹ, má ní ìmọ́tótó, torí tí ó bá tí ẹ̀jẹ̀ ara rẹ bá tó kan skin ara rẹ tó ṣe mistake ẹ̀, ẹ̀gbin ni. Tún lọ túnra rẹ wẹ̀ kó ba lè rírí gbám lọ́jọ́ náà. Bí bẹ́ẹ̀ kọ́, tó bá tó kó sínú ọjà, ò lè tà. Kì í ṣayé, ayé ò sàṣìyẹ. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù ẹ̀kọ́ ló ń sàṣìyẹ o. Èèwọ̀ ògo rẹ nìyẹn. Torí àkókò, ẹ já lọ sí May 21 dé June 20. Ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà, mo ti sọ sẹ́yìn kábíyèsí. Afẹ́fẹ́ aláwàdà, àjàlá tá ń nà án rè. Àwọn rìn káàkiri, àwọn kò síbi tán, kò sí ìlú mọ̀ọ́ká ni wọ́n. Mo ti sọ o, wọ́n á fẹ́ méjì mẹ́ta tó bá jọkùnrin. Tó bá jóbìnrin, yóò bímọ sí ìdílé méjì. Bí ò bímọ sí ìdílé méjì, ìṣẹ̀dá rẹ̀ sì máa tún nǹkan kan ṣẹlẹ̀ tó máa yà sí gbèsè. Àlọ́ ò ní choice. Kò sílùú tán lè lọ. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ ká máa rìn káàkiri. Ọlọ́run, ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ fọtí kan ní ibi tó wá le jù. Wọ́n ní láti ọmọ ṣe báyìí, ọmọ wà nílé ìwé, ẹ wá rẹ̀ láti máa ń sọ wọ́n á kó èèwọ̀ ògo yín pa bí ìgbẹ́ wọn gbá ìràwọ̀ kàkà kan gbá ògo èèyàn wọlé ni, wọ́n gbá wọlé ni. Ẹ wá rí ọ̀pọ̀lọpọ̀ míì, ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà ni, àwọn máa rìn káàkiri, á lóun lọ́bì fún iṣẹ́. Ìwọ tó yẹ pé ibi tó bá kò ti ríṣẹ́ gbà, torí ọ̀pọ̀lọpọ̀ fún ẹ ní ẹ̀bùn tí ó jẹ́ wípé o ti ní tó ń wá lára, o ṣẹ̀ wá ń lọ́bì fún iṣẹ́. Àbò wà níbì kan nìkan wá dà fún ẹ, àbò bímọ ọmọ yẹn wà rògbòlò, torí pé kí ni o ti ṣe wò, torí tó bá ti bímọ, gbogbo ìràwọ̀ ayẹyẹ lélẹ́yìí, tẹ́ ẹ bá ti bímọ, gbogbo ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà tójọ́ tó bá ti bímọ, Fífún ni kó o kọ́kọ́ dàbò ọmọ, kó o tó bá ti gbélé ẹ lọ́wọ́, kó o dàbò àbí kó o fi gbà nínú ẹ̀jẹ̀. Nígbà táwọn lè bímọ, wọ́n á ra ṣọ́ọ̀lù kọ́lọ́ọ̀dì òun náà fi gbọmọ jáde fún ọ. Wọ́dẹ̀ ìgbọmọ o ò mọ ọ̀nà àbáyọ rẹ̀. Èèwọ̀ ògo kan gbòógì yín, ẹ jẹ́ n sáré sọ torí ó lè mo tún lè gbàgbé. Iṣu, báwo ni wọ́n sọ? Wọ́n ní wọ́n gbé agbésàkaná, wọ́n wá ṣe iṣu tèèpo tèèpo, wọ́n wá wo, wọ́n wo sínú àwo, wọ́n wá bepo lé lórí, ó wá ń jẹ. Kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Bá ṣe iṣu, ẹ bó tẹ̀yìn rẹ̀ kúrò, ẹ kó lórí náà, ẹ wá tún ṣe dáadáa, ẹ wá fún èyí tẹ bó ṣe èpo yẹn ti fún ọmọ yìí léwọ̀ jẹ. Kò sí bẹ́ẹ̀ ṣe lè jẹ́ àyàgbọ́ Jésù bá dá sọ̀rọ̀ rẹ̀, torí yóò ní ẹtì lára. Kò sí bí ayé kọ́ ló ṣèyàn sà. Èèwọ̀ ògo ni, torí pé kí ni àti ìràwọ̀ omi agbára ni mo ti mọ̀ débẹ̀. Àwọn ìwọ̀ wọn, àwọn méjì náà fẹ́ náà fi ara pẹ́ra. Agbára omi mo ti mọ̀ bẹ̀. Wọn ò gbọ́dọ̀ jẹ iṣu. Wọn gbé sàkánná wọn àbí afẹ́ gúnyán àsè, ẹ wá gbé iṣu wọn pé wọ́n máa ń gé láti wọ́n ṣe tèpotèpo, àwọn máa wá wo, a máa jù sínú odó. Ṣe ìwọ ọmọ tẹ́ ẹ bí ni ẹ dẹ̀ ti fún jẹ. Nígbà tó wá dìdí, ó bẹ̀ sí rákòrò, àwọn máa gbàdúrà, á wá da ẹ̀fọ́rí fún pásítọ̀, fún wòlíì. Wòlíì a máa sọ pé olùgbàlà gbómi, olùgbàlà gbómi kan ló wà ń bẹ̀. Ẹ wá ìdí ogun tó ń jà kí ni ó ní, torí ó ní bí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ló do yóò ṣe? Ẹ kọ́kọ́ wádìí, ta ni ẹnì, ìràwọ̀ wo ló ń lò, kí lọ́nà àbáyọ sọ̀rọ̀ rẹ̀. Ìwà mọ̀ irú ogun gbálẹ̀ máa dúrà tẹ máa gbà. Nígbà tó ṣe dókítà, wọn nínú ń dùn yàn, ló ń fún ní oògùn, ló ń fún ní oògùn orí fífọ́, kò lè ṣiṣẹ́. Ẹ kọ́kọ́ máa rú ogun tó ń jà nínú ìràwọ̀ rẹ̀ pé ìràwọ̀ báyìí ló ń lò, ìràwọ̀ báyìí, ọ̀nà báyìí ló ń lò. Nǹkan dídùn bá yín ṣiṣẹ́, àtẹ̀yìn àti ìràwọ̀ omi, ẹ kàn ń tara yín jẹ. Bá ṣiṣẹ́ lọ́la fún yín, kò lè ṣiṣẹ́. Àyàfi kẹ́ ẹ kọ́ ṣèwádìí ara yín, ọ̀nà àbáyọ yín. Ẹ jẹ́ n sọ kékeré. Ẹ wá àgbọn, àgbọn, àgbọn tẹ̀ ń jẹ, ẹ kà jó omi rẹ̀, ẹ jò síbì kan. Tó bá ti jó omi rẹ̀ síbì kan, ẹ wá pẹ̀fún kan 77, ẹ dà sínú ẹ, ẹ doyin sí, ẹ buyọ̀ sí, ẹ mix papọ̀, ẹ máa ti ìka àárín. Má ṣe mistake o, káwọ́ ìka àárín ni kó o ti bọ omi yẹn, máa kan sí àwùjẹ ìṣẹ̀dá rẹ̀, kó wá máa fi pawọ́ rẹ̀. Wọ́n á rò bí ọ̀dọ́gbọ́n sí dánwò kó o bá Jésù ò sí, bí Olúwa ò sí. Ìtúsílẹ̀ àkọ́kọ́ ayé rẹ̀, bí ayé rẹ̀ bá tiẹ̀ ti jẹ́ èèwọ̀, wọ́n á kọ́kọ́ tú ẹ sílẹ̀. Ìràwọ̀ tí mo sọ yìí, ìràwọ̀ gbogbo ìràwọ̀ lè lò náà kó lè fi túra rẹ̀ sílẹ̀ o, wọ́n lè fi túra wọn sílẹ̀. Ṣùgbọ́n àwọn tó ní, especially gbogbo ìràwọ̀ afẹ́fẹ́ ló ní. Ṣùgbọ́n tó bá lò náà, á ṣiṣẹ́, kò kà ní gbilẹ̀ dáadáa lára rẹ̀ ju ti ilé lọ. June 21 dé July 22, ìràwọ̀ omi, agbára omi, kábíyèsí Elédùmarè, adùnbárìn má tòṣì, adùnbárìn má jìyà, adùnbárìn ogun. Bó o ní wọn lọ́rẹ̀ẹ́, ẹ ṣe kọ́ńtrátì ńlá, wọ́n fọ̀nà hàn, ayé rẹ o á nítumọ̀. Bó o ní wọn láya, ó kú oríire. Ṣùgbọ́n èèwọ̀ yín ní ibí báyìí jẹ́ni wà tọ̀wájú yìí. Ẹ má tiẹ̀ fi omi gbóná tiẹ̀ dáwọ́ pé ẹ̀ fi omi gbóná wẹ̀ abẹ́ ẹ̀ fi fọrí. Ẹ má jẹja odò, ìwọ yín nù. Má tiẹ̀ dábàá pé òun jẹja odò, ó lè jẹja o, má jẹja odò. Olóyìnbó ń pè ní catfish. Má jẹ ìwọ yín ni. Má jọ bẹ́ẹ̀ yọ̀, má jọ, má fi gbóná wẹ̀. Àwọn nǹkan tó máa fa ogun sínú ayé rẹ̀ ni. Then mo ti sọ síwájú sípa wá láwàdà yín pé iṣu tá a bá ti ṣètè èpo tèpo tá a ti fi gúnyán, tó jẹ́ pé ìwọ wá yọ ọwọ́ ọmọ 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 kan kò ṣáà ń gé yẹn tiẹ̀, òun gbogbo ẹ̀ òun jẹ́ èèwọ̀ ògo ni o. Bó bá ti ṣe, máa wá aṣọ fífún sùn, má máa paná sùn, má dè máa rìn láti aago 9 sí aago 10, má rìn mọ́, torí pé ìmọ́lẹ̀ ní oṣù ọmọ òkùnkùn. Agbára ajé yìí, ibi tí wọ́n nágbára dé ṣà, tí wọ́n bá tó bá wà ní tán bá wà ní ṣọ́ọ̀bù, ká ní pé ṣọ́ọ̀bù náà dó síbẹ̀, gbogbo àwọn agbègbè tí wọ́n bá wà, ìràwọ̀ wọn máa pín, ó máa fìdí wọn. Wọ́n á fa ajé àwọn, wọ́n ní wọ́n pè wọ́n ní ìràwọ̀ omi, á pè wọ́n ní agbára omi. Àwọn gangan ní ajé, wọ́n ní ajé lọ́wọ́. Tí ayé bá dè wọ́n, ẹgbẹ́ àṣírí yìí, bóyá ó jẹ́ obìnrin, ó wá fẹ́ ro wá rọbí, wọ́n ní pé wọ́n ní ayé ti di oyún mọ́ ẹ nínú, gbọ́ àṣírí yìí, ní ká lọ bomi fún ẹ. Omi lásán tí wọ́n tó ti wá yẹn, bu omi yẹn kó o dẹ̀ mú, wọ́n á bí ọmọ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. Kì í ṣe pé oògùn, àní omi tó o mẹni tó bù fún ẹ, bíi sea water tó o mẹni tí wọ́n rọ, tó o mọ̀ wọ́n tó rọ, kà ní pé dókítà ẹjọ́ àwọn aráyé ló ń ṣe, bá mi get bottle sea water àbí pure water tó o mẹni tó rọ, ó kàgbé wá sáré ja kó o mú oyún yẹn á tú. Tó o bá ti tú ẹja mi nírọ́, àwọn wòlíì mà pé àṣírí mò ń sọ yìí, ó yẹ ká sọ.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí àwọn ènìyàn tú sílẹ̀ kúrò nínú ìdè, kí ọ̀pọ̀lọpọ̀ ayé èèyàn bá nítumọ̀. Tẹ́ bá ti wá jẹ́ ní àwọn ìràwọ̀ wọ̀nyí jẹ́ ìràwọ̀ kan tí mo fẹ́ràn. Gbogbo ìràwọ̀ ń pátá ló tẹ̀lé ọba, ọba ni wọ́n, torí wọ́n ní agbára ajé. Ó wù mí tẹ́ńtẹ́ ní ìràwọ̀ mo ti lẹ́yìn ìrìnàjò máa sọ̀rọ̀ ìràwọ̀ tó lè fẹ́ra wọn, torí kẹ́ má máa kó papọ̀. Ṣùgbọ́n tí ìràwọ̀ agbára omi yìí tí ò bá ti tó bá ti yé dé èèwọ̀ ògo adébi tó ń lọ. Aṣọ tó yẹ kó máa wọ̀ jù ní white. Má wàá máa lo òun lọ ṣọ́ọ̀ṣì àbí òun lọ party, ẹ wá máa ń fi black ear tie, òǹkà dídú, àbí fìlà bẹ̀rẹ̀tì tẹ máa ń dẹni pé ẹ̀yin nìkan lẹ máa Jésù jù, ẹ wá dé sẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe náà ni kò ní ìdí nìyẹn lọ́pọ̀lọpọ̀ fẹ́ ṣègbéyàwó kan tó jẹ́ pé ìjì ajá ẹlòmíì ṣègbéyàwó tán náà, ọmọ mi ìjì abẹ̀rẹ̀ sí ń jà wọ́n, àwọn ọmọ bí wá lé mí gan-an a máa kọ jáde ìjọ kí lógun ayé o má jẹ́ ń tàn wọ́n. Olúwa ẹ̀wọ̀n kan tí mo dá dáadáa ni Olúwa ti dá ọ tọmọtọmọ. Èèwọ̀ ògo rẹ ló fa ogun sínú ayé rẹ. Ayé àtijọ́, àwọn bàbá wa máa ń lo 110, 130, ẹlòmíì gan lo 95, 90 something years, the something years kó tó kú. Ẹ wo century tower, ọmọ 70, 60, 50, 40 something, painful. Kí ló fà á? Èèwọ̀ ògo ni wọ́n ní àjẹ́ no o ajẹ́ ayé òkìkí ṣèyàn, ohun táyé fi ń ṣèyàn ọ̀tọ̀. Nínú ìràwọ̀ ògo rẹ̀, èèyàn lè pàdánù ẹ̀mí. Ààrẹ ni tó jẹ́ wípé bó o bá ṣe ń jẹun, kó o tó jẹun nínú ìràwọ̀ rẹ̀, máa ń sọ lẹ́ni bọ́ bàtà ẹsẹ̀ rẹ̀, kì í jẹ́ pé kó o tẹ máa fi ṣù wàá dé kókó kan ló fẹ́ jẹun, àwọn òde jẹun, òde jẹun mọ́ wọn. Bó o bá ṣe ìjákulẹ̀ ló máa dé bá ọ, kì í ṣoògùn. Àní ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ rẹ àti àṣírí ìmọ̀ tó mọ̀ kò sákòókò. Iṣẹ́ tẹ́ ẹ lè ṣe, mo ti sọ fún yín. Ẹ lè ṣe nurse, health workers, àwọn ní wọ́n ṣe doctor, health workers, lawyer. Ẹ lè ṣe businessman tó máa ń distribute àwọn omi, factory workers and kí ló máa ń pè wọ́n yẹn, àwọn tó ń kó iyanrìn fáwọn èèyàn tẹ̀sán àti tẹ́tí tẹ́tí, ẹ lè ṣe.
Abúlé ṣòwò.
Aha, àwọn nǹkan tí iṣẹ́ ìtẹ̀lé ṣe nìyẹn. Torí àkókò wa, ẹ jẹ́ lọ sí August 23 dé August, July 23 dé August 22. That is ìràwọ̀ iná tó gbóná riri, ìràwọ̀ iná tó gbóná riri. Ọba nìyí, ìràwọ̀ tí ló wá dùn mí jù, torí pé kí ni wọn ò mọ ibi tó yẹ kán yà. Gbogbo ẹni tẹ gbogbo ẹ yẹ ká fún àwọn èèyàn láṣìírí eléko, yẹ ká sọ fún wọn ká jẹ àǹfààní. Ìràwọ̀ iná tó ń gbóná riri, ìjọ aláṣọ funfun Kérúbù àti Séráfù lónìí àfúnyín ẹ̀yin lẹ́ni. Ìdí nìyẹn tí ẹ fi ń lo ajagun. Ìdí nìyẹn tí Holy Michael tẹ́ ẹ fi ń rí lò, torí pé kí ni gbogbo ohun tó bá ti gbóná, tó bá ti gbóná ni àyànmọ́ yín gbà. Kò dẹ̀ sí ní tí ẹ bá dáwọ́lé tẹ́ ò ní dìde láyé, àyàfi tó o bá máa gbé ìràwọ̀ rẹ. Tó o bá ti fọ́ síbẹ̀, bó o bá lọ síjọ yẹn, tó o bá ń ṣàdúrà níbẹ̀, mo fi tébẹ̀ àwọn àrò bóyá o dọ́gbọ́n sí ni, àṣírí ni, kì í ṣògùn, torí pé kí ibi tó yẹ kó o fọ́ sí nìyẹn. O lè ṣe ọlọ́pàá, o lè ṣe sójà, o lè ṣe army, o lè ṣe driver, o lè ṣe electrician. Má dábàá plumbing o. Àwọn akẹ́ tó o lè ṣe ni mo sọ yìí. Àwọn welder, àbí welder náà máa ń pè wọ́n tó máa ń jórin yẹn, welder, o lè ṣe, o lè ṣe àwọn yẹn. Àwọn iṣẹ́ tó o lè ṣe, aluminium, àwọn tó ń ṣe sliding door lọ, burglary abẹ, o lè ṣe, iṣẹ́ rẹ nìyẹn. Ṣùgbọ́n èèwọ̀ ògo títí ẹni wípé o ò gbọ́dọ̀ máa sọ àṣírí ara rẹ fún ènìyàn. Yàrá o fẹ́ ra nǹkan báyìí, kí fi àpẹẹrẹ, o fẹ́ ra fóònù yìí lọ́la, wá pé daddy wa, ẹ jọ̀ọ́ ọ̀rẹ́, o fẹ́ ra fóònù lọ́la, a lè fún ẹ láti ṣe. Ayé ti máa àṣírí agbára rẹ síwájú rẹ. Ẹlẹ́ẹ̀kẹta, ẹgbẹ́jọgbẹ́, àbí wọ́n ti máa pe àwọn agbó ẹ̀ meeting ṣá, wọ́n wá mú aṣọ pé ọ̀rẹ́ wa kan ṣe ìnáwó lọ́la o, àǹkàrá tó mú leléyìí, ìràwọ̀ rẹ̀ ò rà.
Tó bá sì rà kò wọ́.
Kó bá sì rà á, tó bá ti wọ́ tí kókó sínú ayé rẹ̀, torí òkè báyàn wọ nǹkan ṣe ló pàṣírí ni kò lè ti ṣe. Kódà gan ìwọ tó ń gbọ́ mi báyìí, kódà kó láṣọ kan tó fẹ́ onínáwó lọ́la, ogun ayé rẹ̀ sì ni kò dẹ̀ gbọ́dọ̀ ṣe é. Ọ̀rẹ́, má paná sùn, èèwọ̀ kan tó nìyẹn. Má jẹ́ alákàn, ṣé ò jẹ́ alákàn rí báyìí? Alákàn má jẹ́. Ibi tó wà lè lélẹ̀, àṣírí kan ó bá òun gbogbo ẹ̀ lọ́yẹ̀ ẹ ti jẹ́ kí má jẹ́ kí tara yín irú sísè ọbẹ̀.
Wọ́n jẹun.
Ah! Kábíyèsí.
Irú dẹ̀ da fojú.
Ó.
Ó ń ṣiṣẹ́ fojú, ó ń ṣiṣẹ́ fojú. Kódà èèbó, àwọn dókítà wọn lè máa jẹ. Má jẹ irú yìí. Ìdí tó òfin ní ìjẹrú yẹn sọ fún ọ ni wípé nígbà tí wọ́n bí ọ, ìṣẹ̀dá rẹ ò jẹ́, ìṣẹ̀dá rẹ ò jẹ́. Àwọn nǹkan tó fi ń ṣe ọbẹ̀ fún ọ lé ayé àtijọ́, ó ń bẹ̀ǹbẹ̀ ẹ̀ragìrì kí ló kí ni ká máa ń sọ kíní kan lóko?
Ògìrì àbí?
Ògìrì. Ó yẹ ká fi ṣe bẹ̀ fún ọ, oúnjẹ rẹ ni. Ṣùgbọ́n irú náà ìyàwó rẹ fi ń rú ẹ̀fọ́ fún ọ, irú ni mọ́mì fi ń díta fún ọ, irú ló fi ń jẹ nínú mítìn. Ó lọ sọ, ó lọ rọjá ìtajà, irú náà fi sínú ọtí jèwọ̀ ọgbẹ́, torí pé àṣírí ni kò gbọdọ̀ jẹ. Ṣùgbọ́n wá gbọ́ o, kóńtì ó ní iye epo tó gbọ́dọ̀ máa wà nínú oúnjẹ tó fẹ́ jẹ sẹ́nu. Má wàá jẹ wà ẹwà, o lè máa jẹ díẹ̀díẹ̀, má jẹ́ ó pọ̀ jù. Tá a bá ní káwọ́ lákòóso ayé, ẹ gbọ́dọ̀ fẹnu kàn rárá ni. Ẹ lè ṣe kẹ́ ẹ má jẹ ráìsì àtẹ̀wà àti dòdò sẹ́ni gbógun ni ní tá à ń sọ yìí. Àwọn kan nígbẹ́ náà láì ibi tán fọ̀ sí nìyẹn. Bẹ́ẹ̀ sì lógun ayé wọn sàwọn lọ́ba pásítọ̀ ẹ lè jẹ gbàdúrà fún wa. Orúkọ Jésù, ẹ lọ ka sáàmù. Ó ti ka sáàmù sáàmù, ó ti gorí òkè, wọ́n ti fún ẹ ní bíríbí, ó ti lọ sí bìrìbìrì, ó ti gbàwẹ̀ gbàwẹ̀, ayé rẹ̀ ò ní túmọ̀. Wọ́n á ní pé láti ṣe Ọlọ́run wẹ̀ exist ni ó wà exist. Ìwọ ló máa ṣírí kílẹ̀ kí n ṣe. Ó ní ojúgbélé oúnjẹ tó lè jẹ o, nǹkan dídùn kò ṣiṣẹ́ lára rẹ o. Ṣe ni pé ọ̀nà ni. Ṣùgbọ́n tí màá sọ fún ẹ, lọ wá omi òkun, omi òkun péré ni kó wá. Tó bá ti mú omi òkun yẹn, dà sínú ike kan, da oyin sí. Tó bá ti da oyin sí, wọ́n á pè pẹ̀fún kan ní Lost Spirit, ó wà lọ́jà, Lost Spirit. Wàá da Lost Spirit kékeré, má jọ pọ̀ jù, dà sínú ẹ̀. Wàá ka sáàmù ọjọ́ orí rẹ sí. Obìnrin, má gbàgbé, ẹ̀ẹ̀méje, ọkùnrin ẹ̀ẹ̀mẹ́sàn-án. Ẹ̀ wá gbàdúrà sí Olúwa, tún ìtàn ayé mi kọ. Ọ̀nà àlọ́mí fi wọnú àgbọn, ṣùgbọ́n ibi tí òkun bá wà, ìjì kì í jà kó domi náà gbanu. Òkun yìí wà lọ rè bí gbogbo ẹ̀. Tó o bá ti wàá mú díẹ̀ bẹ́ẹ̀ yìí tó kù máa tá sómi tó máa fi wẹ̀. Lẹ́yìn àárín ọ̀sẹ̀ yẹn, wàá mọ tó máa tí ayé rẹ̀ á ti tutù níbẹ̀. Kò sákòókò, ẹ jẹ́ lọ sí 23 dé September 22.
August 23.
Ìràwọ̀ erùpẹ̀ funfun, ajé, omi ajé ni wọ́n. Àwọn eléyìí, tí ó bá jẹ́ obìnrin, lọ wá ìrùkẹ̀rẹ̀ àti ìró aṣọ funfun lọ́jà, kó o lè máa ro ní gbogbo ọjọ́ Friday. Then máa wá máa dín àkàrà jẹ. Hey, tó bá jọ ọkùnrin ló ń ṣe fún ìyàwó, àṣírí yìí ìgbà tí máa kọ ajé tiẹ̀ ló ti ní o ti gbé ajé kan sínú ilé nù pé mẹ́díà gbà ra ń já dín àkàrà jẹ lẹ́nu ní ọjọ́ Friday. Kó wá fẹ́ ṣe fóbìnrin yẹn, ra ìrùkẹ̀rẹ̀ fún àti ìró àtọ̀ funfun, kó máa ro, kó máa laṣọ yẹn, kó máa dà á, kó máa fi sùn. Friday, ìrùkẹ̀rẹ̀ yẹn kó máa fi ṣeré. Á dàbí kó dọ́gbọ́n sí ni, torí pé àwọn ni ẹ gbogbo wọn pátá, ẹgbẹ́ ọmọ tán jẹ́ ọba ni wọ́n jẹ́ nínú ẹgbẹ́. Wọ́n lè jẹ́ ọmọ kan tó jẹ́ pé ohun tí wọ́n bá ti sọ pé wọ́n fẹ́ ṣe náà wọ́n fẹ́ ṣe, wọ́n á ṣe. Ṣùgbọ́n wọ́n ní ojúgbélé yẹn lè fẹ́, alágbára yẹn lè fẹ́. Tó bá jẹ́ obìnrin, pásítọ̀, babaláwo, àáfà, tẹ́ ẹ̀ bá ti wá fẹ́, ẹ fẹ́ ológun, àwọn sójà àbí àbọ̀lọ́pàá, ń tẹ́ ẹ lè fẹ́ nù. Bẹ́ẹ̀ bá wá tó wá fọ̀ síbẹ̀, ẹ má fi lẹ́yìn sílẹ̀. Ohun tẹ́ ẹ ṣe ni wípé ẹ make sure wípé àwọn nǹkan tí mo ní kẹ́ ẹ rà wọ̀nyí, tẹ́ ẹ bá ti ní sílé, ẹ rà máa ṣe, ẹ máa fi tura yẹn lójú. Ẹgbẹ́ yín kò ṣeé rí, àtàwọn nìkan fẹ́ yẹ ilé náà pa ẹ wá ṣe é pa, wọn ò ṣe é pa. Mo lè pè wọ́n pé wọ́n máa ń wọ́n kú tì báyìí, ẹ lè kú o. Bá bá ṣàṣeyín, ẹ mọ̀ bí ìyá ọkọ yóò máa fún wọn. Tí ìyá ọkọ tó bá lẹ́gbẹ́, ìyá ọkọ ẹ á máa yẹra fún ẹ, tó ló ti mọ̀ wípé o jù ú lọ, o lè jù ú sọnù. Tó bá dẹ̀ jẹ́ ọmọ tí ìyá yẹn bí, tí a bá ti mọ̀ pé ọmọ yìí ó jù ú lọ, á kórìíra ọmọ tó bí, torí ẹlẹgbẹ́ ọmọ ni, torí ọba ni wọ́n. Kò sí agbára wọ́n lè bọ́ ibi tá lágbára dé. Tá bá ní pé nǹkan báyìí ló máa wọ́n ní àsọṣẹ, àsọṣẹ ẹ̀ ó wà lára wọn, kì í ṣògùn, ó wà láyé wọn. Tá bá sọ pé nǹkan báyìí, téèyàn bá wá lọ bá wọn, tó bá jóbìnrin tó bá ṣe mí lérí fún wọn pé wàá fún wọn, tó bá wọn sọ pé ìwọ ọkùnrin, ayé rẹ̀ ní ìtumọ̀, má jẹ́ ntàn, kò lè ní ìtumọ̀. Wọn wá bá wòlíì, wòlíì àsọ fún ẹ pé ìyá gbàdúrà, ẹ yé kọ nǹkan tẹ̀ ń kọ, ẹ yé fún wọn ní bíríbírí, ẹlẹ́mìíràn ti fún ní ọ̀sà. Àní ẹ wá ìtumọ̀ àti àṣírí ìràwọ̀ rẹ àti ọ̀nà àbáyọ. Kí ni ìgbésẹ̀ rẹ? Jẹ́ ẹ sọ fún ẹ. Gbogbo ìràwọ̀ yìí pátá, ẹ gbọ́ àṣírí eléyìí tó gbàgbé. Ẹ lọ wá káfúrà pẹlẹbẹ àti iyọ̀ sea salt, àbí kẹ́ ẹ lo alágolo, kẹ́ ẹ wá mú káfúrà tá a máa ń kó sínú aṣọ yẹn róbóróbó yẹn, ẹ wá lọ mẹ́tẹ̀ẹ̀ta papọ̀. Ọ̀nà àbáyọ ọdún 2025 gbogbo ènìyàn ni.
Ẹ máa bu omi tẹ́ bá ti lọ tán, ẹ máa bu sínú omi tẹ́ máa fi wẹ̀ lójoojúmọ́. Mo fi Kristi tó dá mi, tó pè mí, mo fi búra, kò sí ìgbà tí ìdíwọ́ kan lè bá ìrìn àjò ayé rẹ̀. Bó o bá ṣe bí o iṣẹ́ tó o bá yẹ á lọ sókè, wàá gba owó tó o tí ì gbà rí. Àṣírí ni, ìmọ̀ ìjìnlẹ̀ ni. Tó o bá kò sí o ní ìdísàn ká lọ dà sínú gbogbo ìràwọ̀ ló lè lò, ṣùgbọ́n àwọn tó ní jù ní sọ ẹni mọ̀ lè lò á ṣiṣẹ́ fún ẹ, ṣùgbọ́n ẹni tó máa ṣiṣẹ́ fún jù ní eléyìí, ìràwọ̀ ayọ̀ funfun arábára omi. Sákòókò, ẹ jẹ́ lọ sí ibi míì. September 23 dé October 22, ìràwọ̀ afẹ́fẹ́, afẹ́fẹ́ márìmífín. Wọ́n kọ̀wọ̀ sí láwùjọ, wọ́n kọ̀wọ̀ sí, wọn ò fẹ́ gbà, wọn ò fẹ́ gbọ́n, wọ́n gba, wọn ò gba gbẹ̀rẹ̀. Wọ́n máa ń jẹ́ láwùjọ tí máa dá wọn mọ̀, ara wọn máa ń gbóná, wọ́n máa ń nítara. Kódà tí ọkọ bá ṣe mistake, bóyá wọ́n gbọ́ pé ó sáré kẹsẹ̀ àgẹ̀rẹ̀ lọ bá arábìnrin kan pẹ́pẹ́ yóò ẹ wo, wọ́n gbà, wọ́n lè fa aṣọ ya, ìjì lè dàrú. Wọn ò gba ẹ̀rẹ̀ rẹ̀ rárá. Ara wọn máa ń gbóná, wọn ò wá nínú àgọ́ ikó ọ̀rọ̀ sí bóyá ẹnìkan ṣe wọ́n ń gbéyàn sínú èèwọ̀, wọn ń gbéyàn sínú, wọ́n á tú ọ̀rọ̀ yẹn tán. Moment tá bá ti tú ọ̀rọ̀ yẹn tán sà, parí sílẹ̀. Ẹlòmíì kẹ inú rẹ̀ jì. Ìràwọ̀ tèmi báyìí tí mi ń lò àmà yìí, inú wájì ọ̀rọ̀ 300 and something years wà nínú dúró yìí báyìí. Tíṣà tó nà mí gẹ́gẹ́ mo ṣe rántí, à ń gbàgbé kan. Ṣùgbọ́n nínú ìràwọ̀ afẹ́fẹ́ yìí tí mò ń sọ yìí, wọn ò gbàgbẹ̀rẹ̀, wọn ò gba nonsense, ṣùgbọ́n wọ́n jẹ́ ògo ìràwọ̀. Èèwọ̀ wọn ni sà, wọn ò yá àyàn ní nǹkan. Ọ̀rẹ́ mi, yá mi ṣù, yá mi bàtà, yá mi ilé, yá mi ilé, má dán wò. Tó o bá dán wò, ogun ní sí ogun nínú ayé rẹ̀. Ìràwọ̀ yìí, bí tẹ́ ẹ lágbára dé, kò sí ohun tí ẹ bá fẹ́ náwó bá tẹ̀ ní mọ́tò afẹ́fẹ́ nìyí, kò síbi tẹ́ ẹ lè jáde. Ẹ lè ṣe wòlíì, ẹ lè ṣe pásítọ̀, ẹ lè ṣe lọ́yà, ẹ lè ṣe dókítà, ẹ lè ṣe lórúkọ àwọn tó máa ń ṣe ayé òṣèré ẹ̀ mọ́ fọ́gá, ayé òṣèré ẹ̀ mọ́, ẹ lè ṣe ayé kì í kọ́ṣẹ́ yẹn náà, wọ́n lè ṣe, àti àwọn tó ń tún machine ọkọ̀ ṣe àbí ẹnjìnìá náà máa kọ̀ wọ́n náà, ẹ lè ṣe. Ṣùgbọ́n àdìrí tó di ayé yín, ẹ jẹ́ n sọ ẹyọ kan fún yín. Ẹ lọ sínú ọjà wa ń tà ẹ. Eléyìí màá sọ generally fún yín ni, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ àṣírí kan tó dè mọ́ yín ni pé tẹ bá ti dé inú ọjà, ẹ béèrè àwọn pé kinní kan ní bá láti máa porúkọ mi ò mọ ọ bẹ́ẹ̀ mo ti máa pè kíni bí ṣáwùrú tí ń bẹ nú bí ṣáwùrú máa ń pè tó máa ń rìn inú omi tó dàbí ojú ẹ̀, ó máa ń ní kinní kan bíi ìkarahun lójú, ó máa ń fi dí bí ọ̀hún bí ẹ̀ǹkan tá ń pè nìyẹn, ìṣáwùrú tẹ wọ́n ń tà lọ́jà.
Wọ́n ní bí ìbojú.
Ìbòjìbù ẹ mú. Tẹ́ ẹ bá ti lè ríra, bẹ́ẹ̀ bá lè ti ríra, ẹ ríra ná, wọ́n ṣe ti rí. Tẹ́ ẹ bá ti mú ní odò, ẹ jẹ́ òkú, ẹ pa, ẹ yọ tinú ẹ jáde. Tẹ́ ẹ bá ti wá mú, ẹ wá mú sínú àwo fífún kan, ẹ buyọ̀ lẹ́yìn kí ọ̀yẹ́ pọ̀, ẹ fi sílẹ̀ fún some minute. Lẹ́yìn some minute yẹn, ẹ lọ rèé dà sórí iná, ẹ gbé pọ̀ tẹ́ máa fi dáná yẹn, ẹ wá ju gbogbo omi àgbọn ẹyọ kan, ẹ dà sí, ẹ jẹ́ kí omi àgbọn yẹn gbẹ mọ́, ẹ wá mú ẹyọ kan yẹn, má jẹ́ ju ẹyọ kan lọ. Ẹ wá mú. Tẹ́ ẹ bá ti wá fẹ́ jẹ, ẹ wá sọ wípé ẹ pé májẹ̀mú yìí, májẹ̀mú yìí tẹ́ máa pè ní pé nígbà tí wọ́n bí ẹ, ẹni tó wà nídìí ọ̀rọ̀ rẹ, Olúwa fi àṣírí yẹn hàn mí lójú o. Tó o bá ti rí, o lè rí ìyá ẹ, o lè rí anybody tó mọ̀ o, ò gbọ́dọ̀ sọ, o lè wọ̀. Ó ṣeé ṣe kó o sọ kí ìjìdé o. Wàá mà sínú, wàá wájú láàárọ̀ ọjọ́ kejì, wàá wá lọ mú ìlòjú pélébé, handkerchief, wàá buyọ̀ sí, wàá jẹ́ kí iyọ̀ yẹn wàá gbómọ dáadáa báyìí, wàá kó sọnù, wàá fi nu ojú ẹ. Ẹni tó rí yẹn, ìjì kan máa dé bá tó máa tọ̀ yẹn wá wá báyìí, wá túbá níwájú ẹ. Ìgbà yẹn ló ti máa bọ́. Àṣírí ni, kì í ṣe nǹkan kan ní sẹ́kọ̀kọ̀. Ẹ jẹ́ ká lọ. Ẹ jẹ́ ká lọ sí September, October 23 dé November 21, omi títù, kábíyèsí Elédùmarè. Níbi tí àwọn elélè bá wà, níbẹ̀ ni ajé wọn náà ti máa wá bá wọn. Ṣùgbọ́n ìṣẹ̀dá tí wọ́n kọ ìwọ̀ sí ìṣẹ̀dá àwọn eléyìí kẹ̀, má bá wọn fi nǹkan dápàrá. Tó bá dọ̀la, kàwá lè ṣẹlẹ̀. Àwọn n tó sọ pé lọ́la máa ṣẹlẹ̀ yẹn, kó o tó délé wà bá nǹkan yẹn ṣẹlẹ̀. Májẹ̀mú wọn ò gba bí mo ṣe pọ̀, bí wọ́n sọ pé wọ́n ní nǹkan sára pé tó ń fi àṣẹ sí nǹkan, má mo ṣe lè sọ.
Dẹ̀ tí èèyàn bá fẹ́ wọn níyàwó sílé, ohun tó yẹ kó máa ṣe fún wọn ni wípé máa rèé tu àwọn ẹgbẹ́ wọn lójú tó wọ́n máa ní ọkọ ọ̀run o. Ó sátìn fún wọn, wọ́n máa ní ọkọ ọ̀run. Wọ́n dè máa ní promise and fail, wọ́n máa ní ẹtì, ó máa ń bá wọn. Ṣùgbọ́n tí májẹ̀mú tó ò lè múṣẹ, kódà ọkọ lé wọn, má bá wọn dá o. Tó o bá dẹ̀ jẹ́ pé ọkùnrin ni ẹ náà, obìnrin ò gbọ́dọ̀ sọ pé dáàdi ẹ̀yin ni màá fẹ́. Ìṣẹ̀dá rẹ̀ á béèrè, á béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ wá dìídì lọ rèé máa bọ rí yín. Gbogbo yín pátá ni omi títù. Wọ́n ní wòlíì sọ pé èèyàn bọ rí sà, wọ́n sọ wà ní Bíbélì.
Fẹ́ béèrè pé wo ni.
Èwo ni bíbọ rí sà? Ẹ jẹ́ n sọ fún yín, Yorùbá mọ̀ náà, orí làbá bọ àbá fòrìṣà sí kò sí wòlíì náà, ẹja mi nílò wòlíì. Àmọ́ mo mọ̀ wọ́n ká ní pé amara wa. Kò sí yín náà tẹ́ ẹ̀ ní bọ ìṣẹ̀dá yín. Ọ̀nà mẹ́ta fi ń bọ orí.
Ẹ ṣáà wò.
Agbọ́n, àtẹja. Ó tán, kò sọ́nà mímọ́. Irọ́ ló wà mẹ́.
Àgbọn àtẹja.
Àtẹja. Ẹni bá wòlé lè yẹtu.
Ẹja àrọ̀.
Ẹja àrọ̀, àbẹ́yẹtu. Wọ́n lè lè yẹn náà. Ṣe rí àgbọn yìí? Ẹ kà mú àgbọn, ẹ jẹ́ fún gbogbo èèyàn. Àgbọn eléyìí, ẹ jo ojú ẹ̀, olójú. Ní dédé aago 12, jọ̀ọ́ má bínú.
Lóru.
Lóru. Má jẹ́ ó kọjá aago 12. Mo fi títọ́ Ẹlẹ́dùmarè tó o bá ṣe kinní yìí ní èní, láàárín ọjọ́ 3, ìrànlọ́wọ́ tó o ti ń retí àdìde, owó tó o máa gbà, kódà bó bá ṣe contract sà, tó o bá lọ lu àgbọn tí mò ń sọ yìí, á bọ́ sí o. Kì í ìyẹn yìí ṣe kì í pàṣẹ ṣe kì í ṣe kàn sí kan òrìṣà ń bẹ̀. Ẹ jẹ́ ká sọ, ẹ mú àgbọn yẹn jò lójú aago 12, ẹ máa wá tú sí orí yín, ẹ wà ní ìwọ ọmọlúwàbí, ẹ wá máa tú sí orí yín, ẹ wá máa fọwọ́ ra owó ìyá bàbá wọn fòrìṣà sílẹ̀, ṣẹ̀dá mi gbè mí, wá dìde àánú fún mi, àánú tó wà ló, ẹ jẹ́ àmọ́ gbàdúrà tó wà ti wù yín, ẹ wá jẹ́ kí omi ẹ jò tán, jọ má nu omi rárá yẹn o, jẹ́ kó gbẹ mẹ́ra lóru yẹn, o lè ṣe fáànù, o lè ṣe AC, bá ti gbẹ, ró aṣọ rẹ padà, mú àgbọn yẹn fọ lóru yẹn, yọ jáde kúrò nínú kinní ẹ̀, gé kéékèèké sí iye ọjọ́ orí tó ti tó báyìí nígbà àkókò náà, wàá wá dà sínú omi tútù ní òru yẹn náà, omi tútù ní dédé aago 5 sí aago 6, gbé omi yẹn àtàgbọn yẹn lọ dà sí àtàn. Bó o bá wá ní àtàn, kó kúrò nínú omi, lómi yẹn sọnù, dà sínú dustbin tó sọnù. Tó o bá dà sí àtàn, ẹja mi nírọ́, tó o bá padà débẹ̀ níjọ́, kódà in next some 30 minutes or 15 minutes, omi kìíní àdìsàpíà mẹ́ ohun tá a ti ṣe rí àpò rà ń bẹ̀ ní sá, àdúrà rẹ ti gbà nìyẹn. Ẹja náà ẹka mẹ́ja kò ní kankan míì, ẹfẹ jẹ ẹfẹ ṣàdúrà ìmí ẹjù sódò kó máa bọ́ bómi lọ, ìmí ẹ̀pá kẹ ẹjọ́rí ẹ̀ káwọn èèyàn jẹ́ ìyẹn ìṣòrìṣà. Ara tù ẹni, ayé ò ní mú ẹ, orí rẹ ni ṣe ẹni tẹ́ ẹ bá ṣoríire, wọn lọ ṣoríire. Kò sí ìgbà tó wà lára tá máa kọ́ wọn kí wọ́n ń pé ọwọ́ wọn, ń pé ọwọ́ rí wọn, ń pẹ̀sẹ̀ rí ní gbogbo ẹ̀yà ara rẹ, kí náà máa pè orí náà láyé pè ó ṣàṣeyọrí, ó ṣoríire, oríire ni oríire náà máa kí akó oríire náà máa sọ. Ṣùgbọ́n Bíbélì tá a gbé, ó ní àwọn ènìyàn mi ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀. Ìmọ̀ tí wọn ò ní ló fa ogun sínú ayé ènìyàn. Ibi tí a ti ń bọ orílẹ̀ lẹ́yìn o, táwọn èèyàn sọ pé kò ṣeé ṣe. Abrahamu, Olúwa ní kó fọmọ rẹ̀ rúbọ. Ó ní kó ṣe ìrúbọ ọpẹ́ sà. Kó Isaac tán fẹ́ mú lọ, tó fẹ́ lọ ṣe ìrúbọ. Nígbà tí Abrahamu fẹ́ pa, kí ló sọ? Abrahamu ó fẹ́ pọ̀ ọmọ rẹ̀, Olúwa fi àgbò
rọ́pò.
Rọ́pò ìrúbọ yẹn. Bíbélì pèsà àká ni àtẹ̀lé ni. Then ẹ̀yin tẹ́ ẹ kàwé gboyè ní jẹ́ pásítọ̀, ẹ̀yin lẹ bẹ̀sìn jẹ́. Ẹni tọ́lọ́run pè àtẹni tó lọ kàwé gboyè, wọn ò lè ṣe the same level. Ẹni tó lọ kọ́ iṣẹ́ astrology tá à ń sọ yìí àtẹnitẹ́ni tá a fi fún, wọn ò lè ṣe the same level. Ẹ yé tanra wa jẹ. Àwọn pásítọ̀ wòlíì tó wà ń ta mà, ṣùgbọ́n wọn ò sọ àṣírí délẹ̀.
Irú ẹsẹ̀ Bíbélì tẹ́ sọ nípa ti ọkùnrin tán ní kó fọmọ ẹ̀ rúbọ yìí nísìnyí. Àwọn pásítọ̀ kan ti sọ wípé Old Testament ni o.
Pé kò
pé torí pé àbùkù wà ní Old Testament ni májẹ̀mú tuntun ṣe Jáde, pé ti New Testament yẹn ló yẹ ká máa tẹ̀lé.
jáde. Ẹ béèrè, ẹ jẹ́ ìbéèrè ni pé ta ló kọ New Testament? Ta ló ní Old Testament? Ó ní ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Háì! Ìdí tí ogun fi wà láyé là ń sọ yìí. Old Testament is the very read the New Testament we are carrying. Because we don't understand the The content àkàwọn mìíràn jáde, wọ́n máa sọ pé àwọn kàwé gboyè o. Ẹlòmísà ó lóun ti ṣe physiology, òun ṣe theology, I'm a theological. You just spoil the gospel. Let's forget, let's go back to olden days in the scripture. Ta ló kọ ìwé tí àwọn Apostle Paul kọ ní ìgbà tiwọn tí irú mi sẹ́yìn pé òun fẹ́ tún ìwé kọ? Old Testament, New Testament, seven book of Moses, ó lè rí o. Seven book of Moses, wọ́n ní demon ni.
Ní ò sínú Bible ṣá.
Wọ́n kò sínú Bible, wọ́n ní demon ni. Ókè lóòótọ́, tó nípa agbára wà, májẹ̀mú agbára wà tó pọ̀. Olúwa fi àṣírí ṣebí Elijah àti Elijah, Joshua tó dá oòrùn dúró àti òṣùpá dúró pé kí oòrùn kó má wọ̀, kí òṣùpá kó má sí, òṣùpá àti oòrùn, ó lè rí bẹ́ẹ̀ lórí Bíbélì. Àṣì ọ̀rọ̀ ló sọ ní Old Testament. Níbo ló wà nínú Testament? A ti dá gbogbo ẹ̀rú sà. Ìdí tẹ̀sán sà, ìbéèrè tó fa ogun sórílẹ̀-èdè ayé nìyẹn.
Bóyá agbára ti ń lọlẹ̀ ní New Testament torí pé ojú ti ń là sí.
Professor tá kàwé gboyè ló túmọ̀ ẹ̀, ló tú sí ọ̀rọ̀. Ìwé orin tá a ti ń kọ ní 93 sà láti kọ sẹ́yìn, àwọn ìjọ míì ti ń tún ìwé orin míì kọ sí takasúfe. Wọ́n tún pè ní new in book, New Testament in book. Nígbà Old Testament yìí sà, òun sì ní àṣẹ àti agbára wà ń bẹ̀ títí láíláí ni májẹ̀mú yẹn wà, kò yí padà. Ṣùgbọ́n New Testament, a ti bà gbogbo ẹ̀ jẹ́. Àrí ìjọ tó ń pèrè New Testament, àrí ìjọ tó ń pèrè ní oríṣi, àrí ìjọ tó ń pèrè New Testament, nítorí pé kí ni àṣà ó ní ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, òun gangan sì ni ọ̀rọ̀ náà. Sà, ibi tá à ń lọ yẹn, ẹ̀dá yóò pàtì àwọn professor ló bà gbogbo ẹ̀ jẹ́. Wọ́n náà wọ́n àmì professor, doctor, nǹkan kan, wọn ò sì mọ kó wá tá a bá dé ìjọba rẹ. Mo ní èmi àti yín á ó jọ jíyìn. Mo máa sọ kíní kan nínú church, wọn máa rẹ́rìn. Mo ní ọ̀pọ̀lọpọ̀ ajẹbúlálà gidi ẹgbàá níwájú Ọlọ́run tó bá sọ fún ẹ pé o ti tún àdàmàdì ẹ̀kọ́, o ti gbé wọ ìjọ. Ó ní èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Lọ́wọ́ pẹ̀lú wa. Ẹ dá lọ sí November 22 dé December 21 torí àkókò. Ìràwọ̀ iná alátùpà, lórúkọ Jésù, a ò ní kúrèwèrè.
Ní o.
Ìràwọ̀ yìí, ìràwọ̀ tó kọ mí lóminú ni. Lóòótọ́ wọn mọ̀ọ́rẹ́, ṣùgbọ́n wọn kì í pẹ́ láwùjọ, wọn ń tọ́jọ́ sà. Wọ́n lè dá company sílẹ̀. Wọ́n ní kòkòrò dá gbájú obì tó gbó. Lórúkọ Jésù, ò ní kúrèwèrè. Màá sọ májẹ̀mú kan tó máa jẹ́ kó pé 100 láyé. Màá sọ fún ẹ lẹ́nu, àṣírí ni.
Láàrin date wo làwọn tẹ̀ sọ yìí?
Ah, that is November 22, December 21.
30.
Iná alátùpà. Àṣírí eléyìí sà, wọ́n máa ń tọ́ wọn lówó, ọmọ wà òkè, ṣùgbọ́n ọjọ́ orí wọn máa ń lò ní ikú ká tó lọ. Ìràwọ̀ wọn ló mú wáyé bẹ́ẹ̀. Wọ́n jọ́ ọmọ aláàánú, wọ́n jọ́ ọmọ tó máa ń pìtì èèyàn, wọ́n jọ́ ọmọ tí ó máa ń ṣọ̀yọ̀ ya kankan. Ọlọ́run fún wọn lẹ́bùn àti ìmọ̀ ìjìnlẹ̀, ṣùgbọ́n kòkòrò wọn ní kòkòrò kò yẹ ká gbádùn òkú tó bá yẹ kí n lò bẹ́ẹ̀. Ṣùgbọ́n jẹ́ kí n sọ fún ẹ, èèwọ̀ ògo ló yẹ kó o kú, ló jẹ́ ká kú bẹ́ẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá jẹ́ èèwọ̀ ògo, ẹ̀ lé lọ́gọ́rùn, ẹ̀ lé lọ́gọ́rùn. Àwọn ẹ̀bùn yín mo ti sọ lẹ́ẹ̀kan yìí, ṣùgbọ́n jẹ́ kí n sọ àṣírí gbogbo yín pátá. Níjọ́ tí wọ́n bá ṣe àkọsẹ̀jáyé wọn, ohun tán máa kọ́kọ́ ṣe fún yín lélẹ̀ tí wọn kì í ṣe. Ó dìde sà, wọ́n ní ẹyin adìyẹ òróró ìbílẹ̀, ẹ lè lo tí àgíríkì bá sọ pé adìyẹ tó wà nígbà tí wọn òun náà ń sọ̀rọ̀ nípa ẹ kà mú àgíríkì ẹyọ kan, ẹyọ kan péré. Bó bá ti fẹ́ pa, má pa báyìí o, orí ni kó o ti lu ẹyìn. Ẹ wá dàbí pé ẹ fẹ́ dín ẹyin adìyẹ, ẹ dà, ẹ pò dáadáa pẹ̀lú omi àgbọn, ẹ fi oyin díẹ̀ sí, kékeré ni o, kékeré, oyin díẹ̀ tẹ́ bá ti fi sí yẹn. Ní ọjọ́ tí wọ́n bí yín yẹn, date of birth yín yẹn lẹ máa kà sí nínú Bíbélì. Ẹ kà á sí, tẹ́ ẹ bá ti wá kà á sí, epo pupa òjèrè orí rẹ̀ kékeré lẹ máa fi dín jẹ láì má fi nǹkan kan sí.
Date of birth wọn ló máa kà sí láti lè lórí.
Káyọ̀ kí wọ́n bá yẹ kí wọ́n bí wọn ní 1991, aka Psalm 19, aka Psalm 91. Ṣètì báyìí, tó bá yẹ kí wọ́n bí ní ọmọ wọn bí 1991, wọ́n bí ní oṣù karùn-ún, aka oṣù karùn-ún yẹn on the 5 19, aka 19, aka 91 yẹn. Tó bá wá kà á sí, àwa gbé kinní yẹn, àwa fi gbàdúrà, àwa díje. Tó bá ti dá díje yẹn, ìyá rẹ̀ gbọ́dọ̀ jẹ́ ń bẹ̀ ní kékeré wáyé pé dòdòdó Á jẹ díẹ̀ ńbẹ̀, á wá fi sí lẹ́nu. Ó lè ní kékeré ọmọ yẹn ò tí lè jẹun, wọ́n á fi epo rẹ̀, wọ́n á fi ra lẹ́nu. Ṣùgbọ́n òun ti dàgbà báyìí, á jẹ tán, wọn ò gbọdọ̀ bá jẹ́ ńbẹ̀, ẹyọ kan ni. Ó wá léèwọ̀, ọjọ́ tó bá ti ṣe, o ò gbọdọ̀ báyàn jẹ ẹyin iṣu mọ́.
Kò gbọdọ̀ báyìí pín ẹyin jẹ.
Ẹyin jẹ má. Bóyá wọ́n ṣe inú ilé wọn náà fẹ́ dín iṣu jẹ, wọ́n fẹ́ dín ẹyin síṣu, má jẹ o. Yẹn dín tiẹ̀ separate, kó o jẹ titi ẹ, má bá wọn pín ẹyin jẹ, torí tó bá ti ṣe, ẹ̀rọ ni o.
Ó ti bá kíní ẹ̀ jẹ́ nìyẹn.
Ó ti bàjẹ́. Gbọ́ mi, tó bá dánwò wá lólu ayé lọ́gọ́rọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, 100 wà jẹ́. Àjẹ́ òde lè pa, torí àṣírí kan wà mẹ́tẹ́ pé wọ́n lè gbà lọ́wọ́ rẹ̀. Tí yín nìyẹn. Ẹ yá lọ síbi tó kẹ́yìn sórí àkókò kí tó wá sọ ọ̀kà tí mo fẹ́ sọ, miracle oil tí mo fẹ́ fún gbogbo yín kẹ́ lọ rí sí. December 22 dé January 19, erùpẹ̀ eruku, bóúnjẹ bá jábọ́, ẹ̀ gbọ́dọ̀ mú jẹ. Ẹ̀ ń jẹ chicken, chicken dé ó tóbi lọ́wọ́ yín, àbí búrẹ́dì, ó wá jábọ́, à owó lélẹ̀, ó wá gbà, ó ti jẹ́, ó ti jẹ wọ. Àṣírí kan tó nù, ó ò gbọ́dọ̀ jẹ. Dẹ̀ nínú aṣọ tó gbọ́dọ̀ máa wọ̀dún ní brown. Ibi tó o bá dé wà láwùjọ tó o bá wà, bó o bá jòkó báyìí, ojú àpọ̀ lára rẹ̀, má bínú. Ìràwọ̀ ẹ ló fà wọ́n yẹn mára, ìràwọ̀ ẹ ló fà yẹn mára. Ìwà àtomi ọ̀rẹ́ ni yín o, ìyá kan náà ló bí yín. Ẹ lè jọ máa ṣọ̀rẹ́. Tó bá ní friends ní ọ̀rẹ́, ẹ lè bá wọn kẹ́gbẹ́, o lè bá wọn ṣe. Ṣùgbọ́n ọjọ́ tí inú bá ti bú ẹ, ìwọ ló máa pa, ìwọ ló máa rẹ́yìn wọn, ìwọ ló máa rẹ́yìn wọn. Kò síbẹ̀ ṣe lè ṣe. Ṣùgbọ́n nínú ìràwọ̀ tó o gbé wáyé, àṣírí àbáwáyé rẹ sọ pé wípé o ò gbọ́dọ̀ gba àjọjẹ àgbàdo ẹ̀ ń jẹ lẹ́nu sà. Ọ̀rẹ́ mi, wá jẹ lẹ́nu, wá jẹ, kò gbọ́dọ̀ bàjẹ́. Bó o bá jẹ, jẹ ó bá jẹ, pín nǹkan jẹ, ẹ̀ka sọ pé pín nǹkan jẹ, má bá yẹn pín nǹkan jẹ.
Tó bá wá mú àgbàdo, ṣé àgbàdo yìí ti jiná? Wọ́n á ṣẹ́ méjì.
Gbọ́dọ̀ bá ṣe tí àpọ̀ bá ní. Wọ́n ní wọn nípa àwọn kan, wọ́n ní wọn kì í wo ẹnu ọba gan, but òun kì á ti bá jẹ́, kò lè sẹ́ni tí ò tí ì jẹ́rú ẹ̀. Àbí bóyá ọ̀rẹ́ mi wọlé sí báyìí, àwọn ni wọ́n ní wọ́n wá gbé ráìsì wá, wọ́n pé ọ̀rẹ́ lè máa ti yín báyìí, ẹgbẹ́ ráìsì ọ̀rẹ́ bá a mú sí bí mẹ̀ẹ́dẹ́, bá a mú sí bí kejì wá o. Ó tọwọ́ bọnú ẹ̀jọ́ ń jẹ. Lóòótọ́ àjọjẹ dùn, ṣùgbọ́n kì í ṣe pé wọ́n láwọn, wọ́n gbọ́dọ̀ jẹ tiwọn separate, separate, separate.
Ìyẹn lágbára o.
Ìyẹn lágbára. Àwọn kan wá sọ pé ó láwọn, kò láwọn, ìràwọ̀ rẹ̀ ni.
Tó bá jẹun kò fọmọ ńkọ́?
Tó bá jẹun, ẹ jẹ́ mọ̀ pé ọmọ kò yẹ kó jẹun kò mọ̀, ṣùgbọ́n a lè sọ pé ẹ̀jẹ̀ rẹ̀, ṣùgbọ́n èmi á sọ pé kó má jẹun, kó kú fún, kó fún ní títí ẹ̀ this your Láti ilẹ̀.
Láti ilẹ̀. Wọ́n ti bù fún.
Láti pé this your own, if you want big meat. Bóyá ṣé o rí pé bóyá ó tẹ̀lé fọmọ ẹ̀ nìkan, kó òun tó bẹ̀rẹ̀ sí jẹ oúnjẹ títí ẹ̀ yẹn, ó lè bù má ti ọmọ ẹ̀ sí tó bá ti lè gbé sí ẹnu kó má fẹ́ yàn mọ́. Kì í ṣe pé ó máa léwu, òun ló ní ogun yẹn, òun ló máa ní promise and fail, òun ló máa ní ẹtì. Kì í ṣe pé ẹnìyẹn ló kankan máa ṣẹlẹ̀ sí, òun ló máa rí ìjákulẹ̀ yẹn. Kì í ṣe pé nǹkan máa ṣẹlẹ̀, ṣùgbọ́n ohun tó máa fa ogun sínú ayé ẹnìyẹn. Then ní n tó yẹ kó ṣe ní àkọsẹ̀jáyé ní àárọ̀ ọjọ́ yẹn ni wípé ó ní tí wọ́n bá fẹ́ wọ ọmọ yẹn, wọn ò gbọ́dọ̀ máa wẹ̀ níta gbangba ní gbogbo èèyàn ká máa rí, inú kọ̀rọ̀ láti máa wẹ̀. Then tí wọ́n bá dè fẹ́ wẹ̀, ìṣe wẹ̀ wọn pé wọ́n máa ń wẹ̀ ọmọ lẹ́yìn tí wọ́n máa ń ẹsẹ̀ wọn pé tí wọ́n bá fẹ́ wẹ̀ ọmọ, ó ní máa ṣe máa bí àwọn míì máa ṣe máa ń ṣe, wọ́n máa ń gbẹ́sẹ̀ sílẹ̀ ni àbọ̀ máa ṣe kí nìyẹn. Bàtà ẹsẹ̀ ọba ní wọ́n bọ́ bàtà ẹsẹ̀ wọn sílẹ̀ lọ́ọ̀rì wẹ̀ ni. Wọn ò gbọ́dọ̀ yan fanda fanda lọ́ọ̀rì wẹ̀ ọmọ yẹn. Kékeré wọn lè ti ṣe, ó ti fa ti sínú ọmọ. Ṣáàdúrà làmà ṣáà máa pé ó yẹ máa gbàdúrà, máa kà sáà. Ohun tá a sọ ni pé báwo ló ṣe máa bọ́ kúrò nínú ibẹ̀ yẹn.
Kí àwọn ifọ̀ kí lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ wọn simple sir. Mo ti sọ́rí. Ah, ajé olókun, ajé olókun, ẹ wo yẹn lẹ́mọ̀ ẹ, kì í ṣe kárìsì, kárìsì yàtọ̀ sí ajé olókun.
Òun máa tóbi báyìí.
Òun máa ń tóbi báyìí, ó fún Ló dàbí àwo.
Yóò dàbí àwo.
Ọlọ́run ló dà bí Ọlọ́run ti lágbára jẹ, ó dàbí àwo. Òyìnbó kọ́ lọ sí ẹ wá kan, ẹ lọ bí powder. Mo ti sọ́rí, ẹ lọ bí powder dáadáa. Ẹ bá ti lọ bí powder, ẹ dà á sínú òrógó yàgà. Gbogbo owó tán bá ti ń lò nílùú tó bá wà, jù sínú ẹ̀. Ka sáàmù ọjọ́ orí rẹ̀ sí. Lẹ́yìn náà, Psalm 3, Psalm 16, Psalm 15, Psalm 20, wà wá kà sí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wà wá dé pa fún odidi ọjọ́ 7 bá dóbìnrin, ọkùnrin ọjọ́ 9. Wà wá bẹ̀rẹ̀ sí máa fi o lè ka ọmọ pẹ́ lómi èyí pupa ní da sí cream kó máa fi wẹ̀, kó máa fi para, àbí kó máa fi ra orí rẹ̀, kó máa fi ṣe wífọ̀m, àbí ọyàn obìnrin kó máa fi ra rí, àbí kó dà á kó máa kan sí ẹnu ọ̀nà àbáwọlé rẹ̀. Mò ń fi tí tó bọ́lá tẹ́lẹ̀ tó bá dán wò wọ́n kò Jésù Olúwa.
Gbogbo ìràwọ̀ ló wá lélẹ̀ tí mo fẹ́ sọ̀rọ̀. Eléyìí kẹ̀ miracle oil. Àǹfààní eléyìí wà fún gbogbo ènìyàn, pàápàá àwọn wòlíì tó bá fẹ́ ṣe fáwọn èèyàn, tó bá fẹ́ lò fáwọn èèyàn. Ẹ lọ sínú ọjà, ẹ lọ wá sọ́fọ̀, lóyìnbó yìí pè ní sọ́fọ̀, ìmí ọjọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, àti káwọn bílálà. Gbogbo kiri tí mo sọ yìí, mo fún yín tọkàntọkàn torí pé ó máa ṣiṣẹ́. Miracle oil ni mo pè ó jẹ́ bí idán ni. Ẹ lọ bí powder, tẹ́ bá ti wá lọ bí powder, ẹ dà sínú ìdá olive oil, ìdágóyọ ẹ, ẹ fi sílẹ̀, ẹ dé pa, ẹ jẹ́ ó lò 4 days, ọjọ́ 4 mo pè. Lẹ́yìn ọjọ́ 4, kábíyèsí Elédùmarè, ẹ mú òróró yẹn, ẹ tọwọ́ kàn, ẹ máa fi sáwùjẹ, á ṣiṣẹ́. Ẹ mú, ẹ fi ń para, á ṣiṣẹ́. Ẹ kà mú, ẹ fi wọ́n ilẹ̀, abẹ́dà sínú omi, ẹ fi wọ́n ilẹ̀. Bó o bá ní ṣọ́ọ̀bù tí òkè ń tà yẹn, tó bá fi wọ́n ilẹ̀, apá máa ta. Miracle oil, àwọn wòlíì mọ̀ pé miracle oil. Wòlíì àmọ́ gbé fún yàrá gbogbo ìmúyẹ bẹ́ẹ̀ wá. Ẹ jẹ́ n sọ fún yín, gbogbo ìràwọ̀ ló ń bá ṣiṣẹ́. Ìmí ọjọ́ àti kan òbí lára, tó bá di pa, tó bá máa lò gan, wàá dàbí pé wọ́n á rò pé ó dọ́gbọ́n sí ni, torí iṣẹ́ tó ń ṣe ó wà magnetic, ó ń ṣiṣẹ́ agbára. Miracle oil tó lágbára sí mi ò tí ì rí. Tó bá fẹ́ kó wọ́n fẹ́ já mi nírọ́, ẹni tí ó bá sọ wípé ó ní àìsàn kan lára àbí àrùn lára, ẹ fún ní ṣíbì kan, ẹ jẹ́ kó mu, ayọ̀ ibẹ̀ ló máa lọ. Wòlíì a máa fi ṣe ìwòsàn, a máa fi tú èèyàn sílẹ̀. Tá bá gbé èèyàn láìsàn, a kàn sí lẹ́nu, ẹ̀yìn á ní pé powerful miracle oil tó lò yìí ni mo lò. Ìyìn tó wà nísàlẹ̀ wọn á ti bù kúrò, òróró nìkan náà máa gbé jáde fún yín, wọ́n máa gbé lé lọ́wọ́. Àṣírí májẹ̀mú tó rọ̀ mọ́ gbogbo ìràwọ̀ ni mò ń sọ fún yín. Ó dẹ̀ yẹ kí gbogbo wa máa ká lò ó. Tá a bá ti lò ó, àdébi tá a lò. Ọ̀nà àbáyọ fún gbogbo ìràwọ̀ yìí, ẹ wá ìdí ogun ayé yín, ìdí ogun tó ń jà yẹn, kí má yé sá káàkiri, yé sá káàkiri. Wá ògo wo ni, ìràwọ̀ wo ni mò ń lò, kí ló yẹ kí n ṣe, dẹ́ kí ni mo lè ṣe tí ayé mi á fi dìde? Wọ́n tí a sọ pé wọ́n sọ pé òòrọ̀ ọmọ bí wọ́n ní kó lọ́mọ gbàdúrà, kó lọ́ka sáàmù. Lóòótọ́ sáàmù á ṣiṣẹ́, àdúrà gbà, ṣùgbọ́n wàá fà kí ló fa ìrọmọ bí? Ṣé ọkọ ọ̀run àbẹ́gbẹ́ mi, àbí ìdílé tí mo wá, àbí ìràwọ̀ tí mo fẹ́? Má jẹ́ ìtàn ọ́. Ìràwọ̀ iná àtomi wọn lè fẹ́ra wọn, wọn á para wọn, wọn wà compatible. Ìràwọ̀ erùpẹ̀ àti iná wọn ń ṣọ̀rẹ́, wọn wà compatible. Fún àpẹẹrẹ, ẹ kó àròjọ, ẹ máa dáná lójú àrò yẹn. Tí ibi bí ilẹ̀ yẹn bá tiẹ̀ le, tí ẹ bá ti lọ rèé wa ojú ẹ̀, ẹ rí i pé ilẹ̀ yẹn á ṣe kí ni, á ti rọ̀, ìtì náà yẹn ti mu, ẹ ń ṣọ̀rẹ́ o, ẹ padà ní broken home ni. Now, afẹ́fẹ́ àti iná, ọmọ ìyá kan ni wọ́n lè fẹ́, wọ́n bára wọn dá, wọ́n bára wọn kalẹ̀ tá a bá fẹ́ra wọn. Ìdí ni wípé bí iná bá kú báyìí, afẹ́fẹ́ afẹ́ á jò padà. Omi àti erùpẹ̀ wọ́n lè fẹ́ra wọn. Bí ò bá sí omi ní ayé erùpẹ̀, o ò lè kọ́lé o. So erùpẹ̀ àti omi wọ́n lè fẹ́ra wọn, ọ̀rẹ́ ni wọ́n, ọmọ ìyá ni wọ́n, kò síbi táwọn lè bára wọn lọ, wọ́n lè gbéra wọn níyàwó, adùn á lè wà nílé ayé wọn. Ṣùgbọ́n kí omi sọ pé òun fẹ́ fẹ́ ná, irọ́ ni o. Àbí kí erùpẹ̀ sọ pé òun fẹ́ fẹ́ ná, irọ́ ni o. Kò jọra wọn, ẹ ẹ̀ lè fẹ́ra wọn, ẹ wà kan lédè òyìnbó, ẹ wà compatible. Ṣùgbọ́n o ti lè wá wà nídìílé náà bóyá nígbà o ti ṣèyàwó àdéhùn tó mọ̀ pé ọkọ mi ní ìwà báyìí ló ń lò. Kì í ṣe pé kó lọ divorce o, kó lọ fìyàwó rẹ̀, kó fi ìgbéyàwó sílẹ̀ o. Ọ̀nà àbáyọ ni wàá wá olú pé kí ni mo lè ṣe. Àwa ọ̀nà àwọn èèwọ̀ rẹ ni a máa sọ pé kó ṣe kí ni, kó avoid ẹ̀, kó lè balance equation yẹn. Ìgbà yẹn ní ìdílé á ní ayọ̀. Kì í ṣe pé torí pé o ti fẹ́ kíní kan wá pé o fẹ́ lọ divorce, ọ̀la ló kúrò lé mi, ọ̀túnla ni ó kúrò lé mi, mà ìyẹn kọ́ o, òlé rẹ̀ ò ní túká. Ṣùgbọ́n àwọn ìràwọ̀ tó lè fẹ́ra wọn nìyẹn. Bó o bá wá ṣe ìwádìí báyìí, ṣe mọ̀ pé ẹni tẹ́ni pé ẹ̀kọ́ fẹ́ ní pupa ló fẹ́ ní pupa, ilé á dàrú, alógún. Nígbà tó máa wò ó lè má rọmọ bí fúnra wọn, wọn ní ayé ló ń ṣe wọn, ayé kọ́ ló ń ṣe wọn o. Olúwa ti fún gbogbo obìnrin ní ọmọ. Ó ní kò sí àgàn ní Ísírẹ́lì. Ní tó sọ nìyẹn o, kò sí àgàn ní ibẹ̀. So wọ́n fúnra bó ṣe wà yìí, kò tí ọlọ́mọ nìyẹn, ṣùgbọ́n ayé ti fi ẹ́ tì sínú ayé ẹ̀. Ohun tó lè fà ni pé èèwọ̀ ògo àti ohun tó mọ̀, àwọn spiritual compatibility tó yẹ kó o ṣe, òun la ti ń sọ sí inú fọ́nrán yìí pé kó o lè bá a máa àṣírí àti ọ̀nà àbáyọ. Ẹlòmíì, aago wákàtí wákàtí lọ́rọ̀ ayé rẹ̀ gbà, aago wákàtí wákàtí. Yọ bátìrì aago kó nulé rẹ̀, dá padà sínú ayé rẹ̀, kó sínú rẹ̀, kó o dè mú aago yẹn, kó o jù sínú omi, kó o yọ síta, kó o hàn yẹn padà síbẹ̀. Ayé rẹ̀ á ní ìtumọ̀ torí pé ayé ló pọ̀ sí aago ayé rẹ̀. Á dẹ̀ bẹ̀rẹ̀ sí tú, wọ́n á rò pé ayé ni, ayé kọ́. Wàá ṣe ìmọ̀ aago wà, ìmọ̀ aago ó wà, ìmọ̀ ọwọ́ wà, aṣọ lọ́jà kọ̀sìdáyé wà, ìmọ̀ omi sì wà.
Wọ́n máa ń wo omi máa àṣírí ògùn ayé ni, a sì máa ń wo ọwọ́ máa àṣírí ògùn ayé ni. Kódà a máa ń wo àtẹ́lẹsẹ̀ wo àṣírí ayé ní ayé àtijọ́. Ṣùgbọ́n nígbà tí ẹ̀sìn ti dé, ẹ̀sìn àti àṣà ó ti ṣe kíni, ó ti borí ẹ̀sìn, ó ti borí àṣà mọ́lẹ̀. Ẹ̀sìn wa ń lọ sókè nítorí àwọn tó kàwé gboyè ta ní pé ẹ̀sìn ò rí pé àṣà kò rí. Ìrọ̀nà pa ní abẹ́ ẹlẹ̀, wọ́n ń lọ sí ìdílé wọn lọ́dẹ̀ ìṣòro ìdílé wọn o. Wọ́n ń ṣòro ìdílé wọn, wọ́n lè kó ẹ̀yin ọmọ Ọlọ́run, wọn kó yín sínú wọn. So ẹ jẹ́ àṣọ òtítọ́ kẹ́ ẹ bá lè débi wọn. Mo máa sọ ní ayé àtijọ́ ní àrí ọmọ tí ìràwọ̀ rẹ̀ sọ wípé ká gbé igbá ajé fún kó wà nínú ilé rẹ̀ tó dé rí bẹ́ẹ̀.
Ìyẹn máa tako ẹ̀sìn ẹ̀ tó bá jẹ́ ọmọ Kìrìsìtẹ́nì.
Àtakò ẹ̀sìn sà.
Tàbí tó jẹ́ pásítọ̀.
Tó jẹ́ pásítọ̀.
Kò ní lè ṣe.
Kò ní lè ṣe. A lè rí pásítọ̀ tá ń sọ wípé kó lọ sídìí òrìṣà ẹ̀kọ́ ẹ̀ àbí kó lọ sọ̀rọ̀ òdílé rẹ̀ kó ba lè lọ, ó lòun ò ní ṣe.
Tó bá wá mú orúkọ Jésù.
Ó ní orúkọ jẹ́ lóòótọ́, ó dùn lóòótọ́, ó wá kàrà ìgbà tó wá yá wá tó lọ́ọ̀rẹ́ ṣe. Ó ní tiẹ̀ Bíbélì wa ní pé ẹ fi ti Késárì fún Késárì, ó pé o, ẹ fi tèmi Ọlọ́run fún èmi Ọlọ́run. Ó ní Ọlọ́run owú ni èmi, mi ò kì í pín ògo mi pẹ̀lú ẹnikẹ́ni.
Tó bá wá lọ ṣe kíní orò ìdílé wọn yẹn, ṣé kò ti pín?
Ó ti ṣé kò ti yà bàrá?
Ṣé kò ti pín Ọlọ́run fúnra ẹ̀?
Kò dé pín Ọlọ́run, ṣe bí kò forí balẹ̀, kò forí balẹ̀ fún ẹ. Pèsè mọ́, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó ń lọ. Àríwòlíì láyé òsì tó jẹ́ pé oṣooṣù ní sẹ́ndì owó orò sí ìdílé wọn, ẹ bá mi bọ̀ òrìṣà wọn wà bẹ́ẹ̀, ayé ń tara wọn jẹ bẹ́ẹ̀ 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 lọ. Èdè ìfèdèfọ́, èdè Ògùn ni.
Èdè
Èdè Ẹ̀gbá ìfèdèfọ̀. Àwọn èèyàn mọ̀ ní sẹ̀lẹ̀, wọ́n mọ̀ ní wọ́n máa ń sọ àṣírí fún yín.
Èdè Ẹ̀gbá.
Kérúbù àti sẹ̀lẹ̀ mọ̀ pé èdè Ẹ̀gbá ní èdè ìfèdèfọ̀.
Ẹ̀gbá mọ̀ ìyàtọ̀, wọ́n ní orí ṣáídà ṣáídà ẹ̀ ọ̀ bóyá.
Ẹ fi ṣáídà sílẹ̀, kàṣàkàmájẹ ló pọ̀ jù mẹ́. Kí mo wí? Ṣebí wòlíì ní sàkámàjẹ, àwọn wòlíì tó ń gbọ́ mọ̀ pé àwọn náà máa sàkámàjẹ ló pọ̀ mbẹ́. Èdè tán náà lè sọ̀tún mọ́ rẹ̀ ẹ̀fọn yìí ẹ̀ka kọ́kọ́ kọ́lẹ̀.
By the time àsìkò tẹ́mi ń gbé wà ní.
Ẹ̀mí wo ló ń gbé nǹkan wọn? Ẹ bàbá, ẹ jẹ́ ká kò lórí wọn. Ṣe rí èdè ìfèdèfọ̀ ìfè kábàbàbàbà rárá, ó tẹ̀ wá kọ́mọ̀ láyé àwọn ọ̀jọ̀ míì lé ní báyìí. Holy Ghost ti ń fọ̀rọ̀. We are just funny. Irọ́ ni. Ẹlòmíì fi èdè míì ó fi ń dira rẹ̀ ìbẹnu Kùránì náà kàjù náà mi fèdè fọ̀. Gbogbo ẹ̀tọ́ Ọlọ́run mò ń sọ. Èmi tí mò ń sọ yín gbà kan náà mo ṣe ẹ̀sìn Islam. Kùránì ló pọ̀ jù fa. So káyé parọ́ pé ìfèdè fún wọn fi ń túyàn lẹ̀, ìsàkà wọn fi ń tó wọn jẹ. Ẹ ókè, ẹ já mi nírọ́, ẹ pé wòlíì kan, ẹ wá rá bí ẹ kọ̀ ya kọ́lẹ̀ sọ̀túnmọ̀ rẹ̀ nu Bíbélì fi Bible verse sí ní mo ló wà mẹ́. Ọlọ́run ló gbé wá ibi tó máa fi gbẹ́yìn lọ ni. Ah, ní Olúwa ló sọ̀rọ̀, èdè ọ sọ̀rọ̀. Mi ò ní pé kò sí Holy Spirit, ẹ̀mí máa ń wà tó ṣiṣẹ́ bí tẹ̀wé, kò kì í ṣiṣẹ́ bí ológogoro lárí ayé èèyàn. Wòlíì wà ránṣẹ́ wọn náà gbọ́wọ́ lé ẹ, ó bẹ̀rẹ̀ sí ń wà àga ìjọ. Ṣé Jésù ọmọ tí ní?
Ẹlòmíì àṣubú, ọmọ á jábọ́.
Deliverance lélẹ́yìí, ẹgbẹ́ ọwọ́ lẹ lè má gbọ́wọ́ lé gan, ẹ lè jòkó, Olúwa dáhùn sí ayé ọmọ yìí, àṣẹ àgùn ó lè ṣubú kó máa kóra nílẹ̀. Ìmí a máa fọ́ àga. Ẹ lọ, ẹ bá wọnú ṣọ́ọ̀ṣì, ẹni tó ṣubú lánàá ṣọ́ọ̀ṣì lẹ́nu ọ̀la ẹ tún ní ìsọjí.
Yóò tún máa tún ṣubú èdè.
Ṣubú ṣeré wà lára ẹni tó wà lára ẹni kò sí lára rẹ àti ṣubú.
Ẹ̀mí máa ń wọnú tiẹ̀ yàtọ̀.
Ṣé òun nìkan láàrin gbogbo ṣọ́ọ̀ṣì? Pásítọ̀ nǹkan kò ṣe máa ṣubú.
Magnet ẹ̀mí, magnet.
Àní ìta ti bàjẹ́ nínú ẹ̀sìn àti àṣà ló pọ̀ jù.
Tàbí arú ẹ̀sìn máṣà.
Máṣà.
Arú àṣà mẹ́sìn.
Àwa rẹ̀sán mẹ́sìn, àwa pè gbogbo ẹ̀ pé àwa ṣe ó lì àní àwa máa gbàjà mẹ́tì. Irọ́ ni. Ẹ sọ tí tó àárí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ń bẹ ní ìjọ jẹ́ pé wọ́n ní ó lì ní wọ́n yìí sà, wọ́n á tọ̀ àwọn wòlíì míì lọ pé ẹ̀sà ẹgbẹ́ ṣọ́ọ̀ṣì pàtì tèmi ni ẹ wò bá kí ni kí n ṣe nígbà tí iná ń jó tí ara ń ta, ṣùgbọ́n kò fẹ́ fẹjọ́ sílẹ̀ nítorí ó ti jọ yẹ deacon àti deaconess sà. Níbi tá a ti bàjọ́ jẹ́, pásítọ̀ ò fi kátálíkà joyè mọ́ ṣọ́ọ̀ṣì. Olówó ni o.
Ó gbọ́dọ̀ lówó.
Bọ̀ tẹ́ ẹ bá contribute sínú ayé ìràwọ̀ wọn, ẹ lè fi ordinary vulcanizer jẹ oyè, ó lè kọ́ odidi ìjọ nígbà tẹ́ ẹ ti contribute sínú ayé ẹ̀. Ṣùgbọ́n ẹni tó ti lọ́wọ́ síbẹ̀, mami, ah, you are the my ìyá ìjọ wa, torí olówó lọ́wọ́ ni o, àrí ẹ la pè yẹ wọ́n má gbé kọ́ pásítọ̀ mọ́, á delete number, á lè wọ́n wá lómi. Ṣùgbọ́n vulcanizer ti ń bẹnu ṣọ́ọ̀ṣì àti oníbẹ̀yì tó wà ní ṣọ́ọ̀ṣì yẹn, oní pure water, Tó ń lo ìràwọ̀ yìí, ó ṣe pé jáde, tẹ̀bí wòlíì nìyẹn, ó ṣe dá sí ọ̀rọ̀ ayé rẹ̀ kó ba lè wá mú ìdá mẹ́wàá times two fún ẹ lọ́la. Ṣùgbọ́n wá elevate àwọn kan. Níjọ tí mo wà níbà ìjọ mi, kò sí àyè kan tó fún anybody. Àyè pásítọ̀, àyè tí pásítọ̀ bá jòkó sí, tí díkìn bá jòkó sí, àyè kan náà la ní. Mo ti jẹ́ kó yé wọn.
Àtẹ̀yìn náà.
Mi ò ní special, èmi ò ní special seat. Tó pé kí ni? Ó ní bákan náà ni wá níwájú Ọlọ́run. Ihun tó yàtọ̀ ní tẹ́ pé wòlíì pé mo Olúwa lò mí, mo jẹ́ òjíṣẹ́ rẹ̀, afúnṣọ́ lèmi, èmi kọ́ mo nìjọ. Ohun tó yàtọ̀ ni wípé ẹ daddy, daddy, daddy G.O., daddy in the Lord, èmi kọ́ mo nìjọ sá. So àgàtà ìjòkó kọ́ la máa gbé wa dọ́run. Ẹja àjọ bákan náà ni wá. Mi ò lóye ṣọ́ọ̀ṣì. Wọ́n ní bá dá wọn ní mo ìyá ìjọ àní, bàbá ìjọ mi ò ní ìjòyè àṣà ní evangelist, ajínrere àti workers.
Kí ló kọ̀ ọ̀dọ́ yín gan?
Christ Apostolic Mountain of Mercy. Bí táwa ti yàtọ̀ ni, mi ò sì sí lábẹ́ ẹnì kankan. Ọlọ́run mo dá dúró jásíkíá. Àyàfi ká wà nínú àwọn ẹgbẹ́ kan, ẹgbẹ́ association àmọ́ wà ó ti tán. Ṣùgbọ́n pé kéèyàn kan wá sọ wípé àwa àti dúró ìjọ lójú, astrology yìí ó ṣe pàtàkì kó o mọ irú ìràwọ̀ tó o gbé àti ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ rẹ fún gbogbo ìràwọ̀ pátá, kó o lè bá a tú kúrò lọ́wọ́ ogun ìpìlẹ̀ ìran tí ń jà ọ́, àbí ibi ọwọ́ wo ló gbé yẹ. Màá sọ ṣẹ́ mẹ́ta lẹ́yìn náà, kó tún di ọjọ́ mi. Ọjọ́ àkọ́kọ́, orí yìí mo ti sọ fún ẹ, wọ́ òrí, mú òrí yẹn gún dáadáa. Ewúro tá a jọ fi ń sebẹ̀, ẹ mú kẹ́ ẹ gún mọ́, ẹ kú dáadáa, kò sí nǹkan kan míì. Ọṣẹ tó bá wù yín lẹ lè fi ṣe, ẹ lè fọṣẹ sí tó bá wù yín sí, ẹ máa wẹ̀ ní gbogbo ojoojúmọ́ láràárọ̀.
Iṣẹ́ yẹn.
Kò ní sáàmù ìtúsílẹ̀. Gbogbo ọwọ́ tó ti wà lára ẹ láti ìgbà èwe rẹ tó jẹ́ pé ogun ẹtì ó ti jẹ èèwọ̀ ògo á tutù, ọ̀rọ̀ rẹ̀ ayé rẹ̀ á sì ní tù. O ò nílò wòlíì fún.
Pẹ̀lú ewúro àti
orí nìkan lásán. Ọṣẹ Joy ló ń lò, kódà ó lè lo sódà kó o ló mọ. Ọkọ ọ̀run, mo ti sọ fún ẹ, àyàn ilé rẹ ní solution rẹ. Ọkọ ọ̀run, kò sí pé wòlíì kan máa sọ pé kó bá ṣiṣẹ́ ọkọ ọ̀run, kò ní ẹ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀. Àyàn ilé rẹ kò bá ìjẹ́ kékeré báyìí. Mo ti sọ sẹ́yìn, bàmá kan kò yé èèyàn dáadáa, kò yé wọn dáadáa. Ọkọ ẹ̀ àyàn ẹ̀gùn mọ́sẹ̀. Tó o bá wá fẹ́ ṣe paríparí pé o fẹ́ tún gbúrú ẹ̀ mọ̀ tó lè tún padà wá, wá ewé ọ̀gẹ̀dẹ̀ sí ló parí. O ò ní gbúrò ọkọ ọ̀run mọ́. Àfiẹ́lẹ̀ wàá rí, wàá rọ́mọ bí àfiẹ́lẹ̀ ayọ̀ǹda rẹ̀ torí èèwọ̀ rẹ̀ ni. Ẹgbẹ́ ọ̀ kí ló jẹ́ ẹgbẹ́? Àníkẹ́ ẹ tu ẹgbẹ́ lójú, ẹ fẹ́ gbẹ́lẹ̀ wọn ò ń yẹ, kò sẹ́ni tó lè ya ẹgbẹ́ rẹ orí abími mọ́ ni adá ọmọ gbòòrò, kò sí tẹ́lẹ̀ ṣe kí lẹ́ẹ̀kì tù wọ́n lójú. Kódà bó dẹ̀ ṣe ṣọ́ọ̀ṣì lẹ́wà, ẹ máa ṣe dúpẹ́ pẹ̀lú súùtì, pẹ̀lú bisikíìtì nínú ṣọ́ọ̀ṣì, máa ṣe dúpẹ́. Lẹ́yìn náà máa mẹ́sàn pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan bó bá ti ń jẹun, tó bá ti ń dáná ní kìsìn, ní tó bá ti gbà sílẹ̀, má máa gbà fi lẹ́ẹ̀kílẹ̀kílẹ̀ tó mọ́kú tó lọ gbà, jẹ́ kí èrà rí mọ́ ká lè bá fi ẹ́lẹ̀ ó tu wọn lójú. Ìyẹn ní sáyẹn mọ́kì yẹn pé òní sẹ̀yìn rìn kankan kà fọ́lù àwọn ìlànà, kò sí kankan tó wà mẹ́, kò sí àkíní ni kò sí. Ọmọ omi gbọ́dọ̀ máa lo nǹkan black, aṣọ black má máa wọ̀ sọ́run, ó ń kó bára rẹ̀, ó ń dira rẹ̀ ni. So bó o bá fẹ́ sùn lálẹ́ pé ibi báyìí tó bá tó ọmọ pé àwọn bá fẹ́ sùn má ṣe ń sùn gbà mí, ó máa ń yàtọ̀. Oorun ọmọ omi ó yàtọ̀ sí bó ṣe lè sùn wáyà kàṣíkà àkàtà sílẹ̀. Kò sí ní tọkọ ọ̀run bá rí ẹbẹ́, ó padà bọ̀, á padà fọmọ mi, á wá dènà rẹ̀ padà. Ṣùgbọ́n fi ẹ̀gbẹ́ sùn, kò rí ẹ, kò rí ẹ tán, kò rí ẹ tán rárá. A ti mọ̀ pé á lóun ò mọ ibi tó gbogbo àmọ́ ibi tó kẹ̀yìn sí, àmọ́ tó kọjú sí. Ṣùgbọ́n wọn sọ báyìí pé èmi rèé o.
Tó bá dojú bolẹ̀ sùn kọ́?
Ẹ kò ó dà.
Dẹ̀yà délẹ̀.
Ó ìyẹn náà dà. Ṣùgbọ́n pé kó wá ṣàyà kàkà báyìí, kó wá sùn, ó ti rí tán, àrí tán. Ìyẹn kẹ̀dẹ̀ á fa ògùn sínú ayé rẹ̀, á fa ìjákulẹ̀. Ṣé wá rí astrology yìí? Àwọn èèyàn lè máa béèrè pé bàbá yìí tó ń wo nǹkan ni àbó ń wo Àbí àbó Àbí wọ́n ti àtẹ́lẹwọ́ yìí sà níbi àṣírí tọ́lọ́run fi hàn mí bó ṣe wà yìí, ìlà ilé yìí, ìlà ilé yìí, ìlà ilé yìí àti ilé yìí, ó ní ìtumọ̀.
Ẹlẹ́hìn wo. Ẹlẹ́hìn wo àtẹ́lẹwọ́.
Ó sọ̀yàn dá mílíọ̀nù ní ẹ̀ bó ṣe wà yìí ní ọwọ́ tà ń wò yìí. Ṣùgbọ́n torí pé kò sí àkókò àti ìyàbẹ̀, à ń gbé àṣírí astrology jáde ní àṣírí ìràwọ̀ ògo àbáwáyé rẹ̀. So má dẹ́jà, má jẹ ìwò yìí, wọ́n ká yà sí, ká jìnnà sí Àwọn nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n jọ, má bá wọn bá ọmọ, mo máa ń tẹnu mọ́, má bá ọmọ sùn, ọmọ ìràwọ̀ omi sùn látẹ̀yìn. Ó máa difficult fún wòlíì àti tó àti kó tó bẹ̀yẹn tó, torí ìfàsẹ́yìn ló máa mú wa fún ẹ. Má ya aṣọ wọ̀, má ya, mo máa ń tẹnu mọ́, má ya aṣọ wọ̀, ṣọ́ra. Má bá yàn wọṣọ ẹgbẹ́ aláràbarà, ẹgbẹ́jọgbẹ́, má bá wọn wọ̀, ṣọ́ra.
Ìyẹn ọmọ omi o.
Ìyẹn ọmọ mi ó ṣe pàtàkì, jọ ṣọ́ra. Àti ìràwọ̀ iná, ó ṣọ́ra, ó ṣọ́ra o, ó ṣe pàtàkì tó ló máa ń fagun sínú ayé. Then àwọn nǹkan wo ló lè ṣe tí ayé rẹ̀ á fi nítumọ̀? Mo ti sọ sẹ́yìn báyẹn, mo ti sọ sẹ́yìn báyẹn. Ìwọ náà gbé ìgbésẹ̀ náà kí ayé rẹ̀ bá ní tọ́ ọgbọ́n mọ́ àti ìmọ̀ ìjìnlẹ̀. Báwo mo ṣe fẹ́ jẹ́ nìyàn láyé? Abó tiẹ̀ wà, ayé rẹ̀ wà lójú kan, ọ̀nà ẹ̀ ti dà, ọmọ ẹ̀ wà sà nínú ìràwọ̀ ẹ̀ sà nínú ìràwọ̀ ogun tó wà àwọn ẹ̀yìn ẹlòmíì àbí ẹyọ kan nínú ìràwọ̀ rẹ̀. Nígbà tó máa wọ́n náà fẹ́ bí ọ̀kọ̀ọ̀kan náà máa ń bí. A wá rò pé wọ́n ní ogun ìran ni wọ́n ní ó ti da inú ẹ̀jẹ̀. Rárá o, a ní kó bímọ ẹyọ kan, èèwọ̀ tó jẹ ló kó ẹyọ kan sínú ẹyọ kan yẹn náà, lọ́mọ yẹn náà tó ń tẹ̀lé lọ ló tán. Wọ́n á ní kó ògùn ìyàwó lọ máa rán. Irọ́ ni o, èèwọ̀ rẹ ló fogun sínú ayé ọmọ yẹn wà nítorí ọkọ ọmọ máa gbé, ọmọ máa jùlẹ̀ mí kò ní níṣẹ́ ayé promise and fail ó fọ̀ sílẹ̀. Ẹ gbìyànjú àwọn pàápàá ilé tí mo ní kẹ́ lọ míìsì yẹn, káfúrà pẹlẹbẹ, sea salt àti kí nìyẹn, ọ̀nà àbáyọ ní Kristi gan mọ̀ wípé gbogbo ẹ̀ mo sọ tán ní ohun tí Olúwa fi hàn mí ni mo sọ yìí. Kì í ṣe pé wọ́n kọ́ mi ìmọ̀ tá a fún látòrí ẹ mọ̀ pé táde fún látòrí ọ̀rẹ́ àtọ̀sẹ́ ní téèyàn kọ́. Mo fún yín tán pé ẹ lọ rèé gbìyànjú, ẹ dán wò. Lẹ́yìn náà, ẹ wá àgbọn ẹyọ kan, kí n tó gbàgbé, ẹyọ kan péré tó bá lómi dáadáa, ẹ ka Psalm 83 sí lẹ́ẹ̀mẹ́sàn-án ọkùnrin, lẹ́ẹ̀mẹ́sàn-án obìnrin lẹ́ẹ̀méje. Ẹ wá ṣe báyìí, fi ṣàwórí yín pé ìmàjú ìmàjọba ẹ̀ táwọn lọ̀tẹ̀ gbogbo ọwọ́ kọ́ wà àti ẹ̀rù ayé dì sórí ayé mi, Olúwa bá mi tú. Ẹ wá fún àgbọn yẹn mọ́lẹ̀. Mo fi Kristi ṣe, tó bá jẹ́ ìyá ẹ̀ ló wà nílé ọ̀rọ̀ yẹn, ajáde láyé fún ẹ. Àṣírí mo sọ fún ẹ, wòlíì wà, ìwọ ló wà lọ.
Ẹ bá ń dákun yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ tèmi ni wòlíì àti ajínrere AP Adésànòyè, gbogbo èèyàn mọ̀ sí Efata, bàbá àṣírí ìràwọ̀ lórúkọ.
Ẹ bá ń pe nọ́mbà yín.
Nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí 08131930967. Nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí.
Títí ìgbà míì tá a tún máa pàdé, Ọlákúnlé Fásùgbà lórúkọ mi ò kéré.
100,000 subscribers, ẹ ṣé mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.